Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Agbọ̀gà fóore ńlá, agbọ̀gà àánú tàrí gbà níwájú ìwọ Ọlọ́run alààyè. Agbẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe o nínú ayé wa. Olúwa gbé ọ̀gá tó bá ṣe rẹ dé nínú ayé ọmọ, nínú ayé ọkọ, nínú ayé ẹbí, ojúlùmọ̀. Agbẹ́ fún iṣẹ́ agbára rẹ. Agbẹ́ fún ọ̀rọ̀ rẹ, Jésù Kristi. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nígbà tágbára. Àyìn lógo fún iṣẹ́ rẹ lónìí. Agbẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe nínú ayé wa. Agbẹ́ fún iṣẹ́ tí ó ṣe nínú ayé ọmọ gbogbo, nínú ẹbí, nínú ayé ọ̀rẹ́, nínú ayé ojúlùmọ̀. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù, Olúwa gbàyìn. Ìwọ tó pọ̀ nípa tágbára, Olúwa gbọpẹ́. Agbé ọ̀gá fún ògo ìwọ Ọlọ́run. Agbé ọ̀gá fún ẹwà rẹ. Agbé ọ̀gá fún orúkọ rẹ. Agbé fún ìṣẹ́gun ìwọ Jésù nínú ayé wa lónìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ kábíyèsí la yàn lógo. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ la fi gbogbo ògo fún. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ǹjẹ́ ìwọ ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àbàwọ́n. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àbàwọ́n. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àbàwọ́n. Gbogbo àbàwọ́n gbogbo. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ́. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí ṣàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó ṣàn jáde sínú ayé ẹnìkankan. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó ṣàn jáde sí ilé ẹnìkankan. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ṣàn. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa ro tẹ̀jẹ̀ láàárọ̀ yìí. Olúwa ro tẹ̀jẹ̀ láàárọ̀ yìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, ṣàn nínú agbára ńlá, nínú ògo ńlá. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó ṣàn jáde, kó wẹ gbogbo ègún àti èpè dànù, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ìwọ ẹ̀mí mímọ́ o, ìwọ ló níṣẹ́ o. Ìwọ ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ìwọ níṣẹ́ kan báyìí o. Ìwọ ló mú gbogbo. Ìwọ ló gbogbo wà níwájú rẹ. Ìwọ ló mọ tó ń ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ ló sì mọ̀nà àbáyọ. Iṣẹ́ kan wá o. Ó nígbà ayé Jésù, ó ní onírúurú láìsàn wọn. Ó ní ṣùgbọ́n gbogbo wọn fayọ̀ lọ. Jẹ́ ká fi ayọ̀ lọ o. Jẹ́ á fa ayọ̀ lọ lónìí. Bá wa pàdé ní ọ̀nà ìyanu. Ní ọ̀nà ìyanu tá a lérò láyé. Olúwa fara rẹ hàn. Fọhùn jáde bí alágbára. Fọhùn jáde bí alágbára. Ẹ̀mí mímọ́, nínú ayé àwọn èèyàn yìí, fọhùn jáde bí alágbára. Ẹ̀mọ́, nínú ayé àwọn èèyàn yìí, fọhùn jáde bí alágbára. Bí alágbára ńlá, Olúwa fọhùn jáde. Bí alágbára, Olúwa fọhùn jáde. Bí alágbára, Olúwa fọhùn jáde. Bí alágbára, Olúwa fọhùn jáde. Bí olùṣègùn, Olúwa fọhùn jáde. Jẹ́ kí ohùn ẹ jáde pẹ̀lú agbára sínú ayé àwọn èèyàn yìí. Ohùn rẹ, bàbá, jẹ́ ó jáde pẹ̀lú agbára. Bá gbogbo ogun wí o. Jẹ́ kí gbogbo ìmọ̀ ọ̀tá kó dòfo. Fún wa lọ́rọ̀ sọ kẹ́yìn. Àwa sọ pé nípa ìlú gbogbo ògo àtọ́lá abẹ yóò jẹ́ ti ìwọ Jésù. Gbogbo ọlá abẹ yóò jẹ́ ti ìwọ Ọlọ́run alààyè. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láti inú ọkàn rẹ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ń ṣàánú ayé ẹni, ọba tí ń gba ayé ẹni là, ẹni tí ń ran ayé ẹni lọ́wọ́, ẹni tí ń dójú ta ayé ẹni. Mo fẹ́ kó gbó ohùn rẹ sókè níwájú Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára.
Olúwa o ṣeun o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Olúwa o ṣeun o fún ìdásí rẹ lórí ayé mi. Olúwa o ṣeun fún ìpamọ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa o ṣeun fún ètò rẹ fún mi sẹ́. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ fún ètò Ọlọ́run lórí ayé rẹ. Fẹ́ kó sọ nípa orí rẹ̀ sẹ́. Fẹ́ kó sọ ohun tó ṣe nínú ayé rẹ tí ó tún ṣe lónìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ mi tí Ọlọ́run bá ayé rẹ dé. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa agbára yìí. I want you to lift your voice and appreciate him. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò dójú tì ọ́. Ó yá, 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 ọkàn ọpẹ́ rẹ dà. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀fín fún. Ta ni ó tún gbéga o kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Óyá, óyá, óyá o.
Invalid option.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ah! Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun o. Ẹ ò dúpẹ́, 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 dúpẹ́. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àyìn lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o. Bóyá ṣe ni máa dúpẹ́, ọwọ́ rẹ̀ dà. Ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà sẹ́ o. Óyá, óyá, óyá. Ọpẹ́ fún Ọlọ́run yìí. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́. Bóyá ò dúpẹ́, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Alágbára wọn.
Ọlọ́run alààyè sẹ́. Kábíyèsí Ọlọ́run ńlá o. Asọ̀rọ̀ máyẹ̀ bàbá mi. Òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìgbàlà ńlá. Kábíyèsí o ṣé o, Ọlọ́run tó pọ̀ ní bàtàgbára. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyé lóore Jésù ṣe ni máa dúpẹ́. Bàbá, èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àníyé lóore Jésù ṣe ni máa dúpẹ́ o bàbá. Kábíyèsí, kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba ńlá tó ṣo ńlá. Gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Bàbá mi àgbà ńlá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba tó pọ̀ nípa agbára o. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀, óyá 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 óyá. Kábíyèsí rẹ̀ o. Abániṣe òde ọ̀run ńlá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá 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 o. Ọba ńlá tó ṣòun ńlá. Pínpínìkín tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Bàbá mi àgbà ńlá o. Kábíyèsí. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó tó bẹ́ẹ̀. Kábíyèsí rẹ̀. Ọlọ́run tó rán iná ṣáájú. Kábíyèsí rẹ̀ o bàbá. Ẹrù jẹ̀jẹ̀ bàbá mi àgbà ńlá. Kábíyèsí rẹ̀. Ọba tó lè ṣe gbogbo ní ohun gbogbo. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá óyá óyá, ọwọ́ rẹ̀ dàsẹ́. Kábíyèsí rẹ̀ o bàbá. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí rẹ̀. Kábíyèsí rẹ̀ yóò bọ̀ ṣe lónìí. Kábíyèsí rẹ̀ yóò lànà fún ayé rẹ̀ o. Kábíyèsí rẹ̀ bàbá. Ọba ńlá o. Ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ̀ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Ó kò fẹ́ kó mú oore ni. Kò béèrè ohunkóhun lọ́wọ́ ẹ, ṣùkọ́ mú oore. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó ṣẹ̀ṣẹ̀. Máa fi, máa fi fún Jésù tó gbà mí là. Ó bá dúpẹ́ ọba tí ò jẹ́ ó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín.
Sá bóyá ń bá fún lówó. Máa fi Jésù tó gbà mí là. Máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe ìyìn. Kò gbowó, kò gbòbí, àbóyá ń bá fún ló ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Máa fi fún Jésù tó gbà. Óyá, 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 ó máa fi fún Jésù tó gbà mí là lórí ọmọ. Máa fi fún Jésù tó gbà, tó kú fún mi sábà fi fún Jésù tó gbà mí là lórí ẹbí. Máa fi fún Jésù tó ọba tó pèsè fún ọ. Máa fi fún Jésù tó lift up máa fi fún Jésù tó ṣàánú ayé mi o. Máa fi fún Jésù tó ọba tó wà mí ríṣẹ́. Máa fi fún Jésù tó ó yá dúpẹ́. Máa fi fún Jésù tó ó yá mòrè Ọlọ́run. Máa fi fún Jésù tó gbà mí là ní gbogbo ọ̀nà. Máa fi fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ò mọ̀ ṣe wọn. Fi ìyìn fún sá. Dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mọ́. Jésù ò mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù ò mọ̀ ṣeun o. Ọlọ́run, mo gbé ọ̀gá láàárọ̀ yìí, mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣe fún ohun tó ṣe nínú ayé mi. Can you lift your voice and just begin to exalt him? Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. I want us to thank him with all our heart. Ọkàn ọpẹ́ lọ́lọ́run fẹ́ níwájú wa, níwájú rẹ̀ ní gbogbo ìgbà. Pé kò tiẹ̀ mọ ohun tó ṣe fún ọ. Ọba tó ṣàánú fún ọba tí ò jẹ́ olúlẹ̀. Ọba tó ṣàánú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́. I lift my voice to you, O God, for the grace that you have given to me. Fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Fọwọ́ àánú ńlá tí mo rí gbà. Fún ìyanu rẹ̀ nínú ayé mi gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Mo gbé ọ ga fún oore rẹ.
Kábíyèsí, mo gbé ọ̀gá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Wá rí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa, dáríjì mí. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì mí. Ask the Lord to forgive every sin. Sọ fún Ọlọ́run alààyè sẹ́, bá rí bí mo ti ṣẹ̀ sí Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Pé Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi má jò ó dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ mi má jò ó já mi kulẹ̀ wájú rẹ lónìí. Ask the Lord to forgive every sin. Sọ fún Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi. Olúwa, dáríjì. Olúwa, fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi. Olúwa, wẹ ọkàn mi mọ́, wẹ gbogbo àbàwọ́n mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ọ̀tá ń lò láti jẹ mí yà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ọ̀tá ń lò láti pọ́n mi lójú. Ẹ̀ṣẹ̀ mi tí ń béèrè fún ìdájọ́ tàbí tó ń béèrè fún ìjìyà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìjìyà ṣàní Ọlọ́run ó láti gbẹ̀san nìyà. Ó láti gbẹ̀san o, láti gbẹ̀san o. Ohun tí bàbá ẹ̀ ṣe, ohun tí ìyá ẹ̀ ṣe, ohun tó ń gangan ṣe fúnra rẹ̀, ó láti gbẹ̀san. Rántí pé Ọlọ́run ẹ̀san ni ẹ o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ń béèrè fún ìdájọ́ tàbí tó ń béèrè fún ìjìyà. Ọlọ́run, jọ̀ọ́ fi ẹ̀jẹ̀ bá mi wò ó. Ro ti ẹ̀jẹ̀ mọ́ àwọn ọmọ mi lára. Olúwa, ro ti ẹ̀jẹ̀ mọ́ mi lára. Lord, your blood, oh God. Ṣèbí nítorí ìdí èyí ló ṣe kú nítorí tèmi kí n má bàa jìyà. Olúwa, dárí gbogbo àṣírí jì. Olúwa, wẹ̀ mí mọ́ kúrò ní ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, wẹ̀ ọkàn mi mọ́. Lord, orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó wẹ̀ ọkàn ẹ mọ́. Olúwa, sọ ọkàn mi di tuntun. Come into my life. Máa bọ̀ nú ayé mi. Wá tú ayé mi ṣe lónìí. Olúwa, bọ̀ nú ayé mi. Orúkọ Jésù. Jẹ́ ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Ask the Lord you want to have the mercy of God. Ask the Lord to have the mercy of God. Orúkọ Jésù dáadáa. Jẹ́ n rí àánú rẹ gbà sẹ́. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá o. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ask the Lord you want the mercy of Him. Olúwa, ṣàánú fún ayé mi ni. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi ni. Ayé mi jọ̀ọ́ ráàánú gbà. Jẹ́ ráàánú rẹ gbà. Orúkọ Jésù. Jẹ́ ráàánú rẹ gbà. Ask the Lord to have mercy upon your life. Pé Jésù kó ṣàánú fún. Ask the Lord to have mercy upon you. Ẹ má ṣàánú ayé mi ni. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú mi ni. Àánú rẹ mò ń fẹ́. Olúwa, ṣàánú mi. Ask the Lord to have mercy. Orúkọ Jésù. Ẹ jẹ́ ráàánú ńlá gbà. Have mercy on me, O God. Orúkọ Jésù dáadáa. Tell the Lord you want the mercy of Him. Nú àdúrà, jẹ́ ráàánú gbà. Nú àdúrà, jẹ́ ráàánú gbà. Nú àdúrà, jẹ́ ráàánú gbà. Is your mercy that I need. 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 Bó Jésù, àánú kó ṣògo lórí ayé mi. Is your mercy that I need. Béèrè fún àánú Ọlọ́run lórúkọ Jésù. Kólúwa kó ṣàánú fún ayé rẹ ni. Kí ayé rẹ kó ráàánú gbà. Kí ayé ọmọ rẹ kó ráàánú gbà. Nínú àdúrà, jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù. Nínú ilé, jẹ́ ráàánú gbà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú ayé àwọn ọmọ mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù. Jẹ́ ráàánú ńlá rẹ gbà. Mọ́lá ńlá ni kò gbàdúrà sẹ́. Àánú ni mò ń fẹ́. Orúkọ Jésù. Is your mercy that I need. In the name of Jesus. Is your mercy that I need. Àánú rẹ mò ń fẹ́ sẹ́. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ ráàánú ńlá rẹ gbà. Somebody pray and ask God for mercy. Oh, not him that willeth, not him that runneth, not him that willeth, is God that showeth mercy. Kò ń ṣe tí ń sáré. Orúkọ Jésù. Oh, ask the Lord to have mercy. Kì í ṣe nípa, kò ń ṣe nípa ipá. Rí kàtàlì kò rósàtà.
Bayoko prando tokoba. Orúkọ Jésù, have mercy on me. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. How many of you know what we are praying upon today? And I will just do this once. Yòókù o lè máa lọ ṣe fúnra, a lè máa ṣe fúnra wa, a lè ṣe fúnra wa. Ṣùgbọ́n I will just pray except Ọlọ́run bá sọ nǹkan mi fún mi ní o. Hallelujah. Mo ní kí là ń gbàdúrà lé lórí kẹ́ lè mọ̀ bóyá you prepare your mind and you prepare yourself to pray upon it. Ta ló rántí mà? Ẹ má bínú kí mo ń béèrè, mo kàn fẹ́ bóyá ká prepare mind wa ni o. Mo fẹ́ fi mọ̀ bóyá prepare mind wa fún mi. Ǹjẹ́ nìkan mọ̀ ohun tá à ń gbàdúrà ìgbóná máa gbàdúrà lé lórí lénìí? So I will just tell you quickly. Tẹ́ bá ti lè, tẹ́nìkan bá ti lè sọ, ká má waste time much. I just want to know whether you prepare your mind for it. Leaves, okay, yeah. So mo ní pé anything tó bá ti jẹ́ ọ̀gbìn tó wù jáde, kọ́ra mú dání. Anything, unbelief, unbelief, no. Anything tó bá ní ọ̀gbìn, whatever thing that anything that you tó jẹ́ bí ewé tó ṣàti wù jáde ńlẹ̀, and yòókù ẹ lè má lọ, that is up to you. Hallelujah. So I'm praying that Lord should destroy ohun tó bá fi ewé àti egbò ṣe. Ẹ̀yìn ẹnìkan kọ́, ohun tí Ọlọ́run bá dá tí ọ̀tá fi ń bá mi jà. Èṣù ò dá nǹkan kan. Enemy did not create anything. Èṣù ò dá náà dá, èṣù dá nǹkan. Ohun tí Ọlọ́run náà dá ló ń lò. Ẹ̀mí èṣù tó ń lò, ẹ̀mí èṣù, which is the fallen angels that followed him, God created them too. The principalities and power, Ọlọ́run lọ pé the Lord create all everything, in the sense that when they say Ọlọ́run dá, Ọlọ́run ló dá gbogbo ẹ̀, I mean in the sense that he has the supremacy over all. Kò yẹ pé Ọlọ́run dá ibi ṣe pé Ọlọ́run dá ibi, pé Ọlọ́run ló dá ibi àti rere, Ọlọ́run ló dá gbogbo ẹ̀. No, Ọlọ́run ò dá ibi àti rere. Ọlọ́run, ire lọ́lọ́run dá, ṣùgbọ́n ire tó dá, nínú ire tó dá ẹni Sátánì ti yapa kúrò. So Satan, èṣù gangan is still part of his creation. So òun ló dá both, so he's in charge of everyone, whether Sátánì tó yapa, tó fẹ́ ṣe ìfẹ́ tiẹ̀, that is Satan himself that want to do his will, and also the one that stood by God and so he created both. So he's in charge of pé àpẹ Bíbélì sọ pé Ọlọ́run ló dá ibi àti ire. Yes, Ọlọ́run ló, kò yẹ pé Ọlọ́run dá ibi. Ọlọ́run ò dá ibi bẹ́ẹ̀ yẹn pé Ọlọ́run kì í mú ibi rèé mo dá, ire rèé mo dá. No, ire, the Bible says in God there is no evil. Nínú Ọlọ́run there is no evil, ṣùgbọ́n Sátánì òun yapa. So still is still under God's, pẹ̀lú gbogbo ibi tó fẹ́ máa ṣe, is still under God's creations. Ó sì wà lábẹ́ ẹni tí Ọlọ́run dá. Ta ló dá Sátánì? Ọlọ́run ni. So God is still in charge of his own activities too. God is still in charge of Satan activities. Òun ló ó jọba lórí gbogbo ẹ̀, is still in charge. So Ọlọ́run ò dá ibi pé òun òkè mo dá ibi, ibi rè, ibi rè máa ṣe. No, Ọlọ́run ò dá ibi bẹ́ẹ̀, ṣùgbọ́n Sátánì tó yapa, a fallen angels that fell from glory, also is still part of God's creations. So in that sense lọ́lọ́run fi dá ibi àti ire, because Sátánì is still in charge. God is still in charge of him. So but òun choose láti máa ṣe ibi. So Ọlọ́run sì wà in charge. Ọlọ́run ló dá. So he created both. God created bad and evil. He created both. Hallelujah. Okay, so but everything tí Ọlọ́run dá táyé fi ń bẹ ẹja ní ohunkóhun tí Ọlọ́run bá dá, ohun tá a fi ewé àtegbò ṣe nínú ayé rẹ, kí Ọlọ́run kó bàjẹ́ lónìí. Say that amen very well. Gbogbo ohun tó bá fi ewé àtegbò ṣe, ohun tí ọ̀tá bá lò gẹ́gẹ́ bí ewé tàbí egbò lórí ayé ẹ, lórí ayé ọmọ, lórí ayé ẹbí, ní orúkọ Jésù, ohun tí a bá fi ewé àtegbò ṣe, orúkọ Jésù dáadáa, Olúwa lọ sí ìpìlẹ̀ mi. Ohun tí mò ń gbọ́ nìyẹn.
Lọ ṣàtúnṣe nínú ìpìlẹ̀ mi. Go to my foundation. Lọ bá mi ṣàtúnṣe bẹ́ẹ̀. Olúwa, lọ sí ìpìlẹ̀ ayé mi. Ask the Lord to go to your foundation. Ìpìlẹ̀ tí ò fẹ́ kí n rere dúró sórí ayé. Ìpìlẹ̀ tí ò fẹ́ gba oore dúró. Lord, go to my faulty foundation. Olúwa, lọ sí ìpìlẹ̀ ayé mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù. Ohun tá a bá fi pilẹ̀ ayé mi o. Ohun tá a fi pilẹ̀ ayé àwọn ọmọ mi. Ohun tá a fi pilẹ̀ iṣẹ́ mi. Go to my foundation. Ask the Lord to go to your foundation. Mayaka ló bá wúṣà tún bẹ̀rẹ̀. Orúkọ Jésù dáadáa ń bí tó wà, màmá. Olúwa, lọ sí ìpìlẹ̀ mi lónìí. Gbogbo ìpìlẹ̀ mi tí ń jẹ ayé mi lógun. Gbogbo ìpìlẹ̀ tí ń gbé ayé mi ṣánlẹ̀. Gbogbo ìpìlẹ̀ tí ò fẹ́ kí n dìde. Gbogbo ìpìlẹ̀ tí ò fẹ́ kó oore dàgbà. Gbogbo ìpìlẹ̀ tí ń mú ayé àwọn èèyàn lẹ́rú. Gbogbo ìpìlẹ̀ tí ń fi ayé, tí ń fi ogun jẹ ayé ẹni. Gbogbo ìpìlẹ̀ tí ń tilẹ̀kùn àṣeyọrí mọ́ ayé ẹni. Ask the Lord to go to your foundation right now to begin to turn things around. Kólúwa bẹ̀rẹ̀ sí wá, kólúwa gbá ẹ̀ lórí ìpìlẹ̀ ayé ẹ̀. Lord, go to my foundation and begin to turn things around. Ó yá, lọ sí ìpìlẹ̀ mi, ìpìlẹ̀ ilé ọkọ ní orúkọ Jésù, ìpìlẹ̀ ilé tí mo wọ̀ lọ, ìpìlẹ̀ orílẹ̀-èdè yìí ní orúkọ Jésù tí ò fẹ́ fóore gbà mí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Háì màkàlì ẹ̀wùsàtà yàgò wa. Olúwa, lọ sí ìpìlẹ̀ mi lónìí, ìpìlẹ̀ iṣẹ́ mi, ìpìlẹ̀ ilé mi ní orúkọ gbogbo tó wọnú ìpìlẹ̀ mi wá. Whatever thing rapato pradakata that enter into your foundation, ask the Lord to go to every faulty foundation now. Ìpìlẹ̀ mi gbà àtúnṣe, ìpìlẹ̀ mi gbà àtúnṣe orúkọ Jésù. Ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi gbà àtúnṣe o ní orúkọ Jésù. Ìpìlẹ̀ tó mú ayé rẹ struggle ní orúkọ Jésù. Gbogbo ìpìlẹ̀ tí ò fẹ́ fi ayé kó ẹ̀ fòrè gbọ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù dáadáa. Olúwa, lọ sí ìpìlẹ̀ mi lónìí, àtúnṣe kó wọnú ìpìlẹ̀ mi lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé mi ń fẹ́ àtúnṣe o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá ṣẹ́ kí ló lè dé lọ́nà Olúwa sì máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, óyá o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, kí ló lè dé lọ́nà Olúwa sì máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, ọwọ́ rẹ dàsẹ́. Ijó rẹ dàsẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá ṣẹ́. Orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá, óyá, óyá o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Sọ bẹ́ẹ̀, orí mi ń fẹ́ àtúnṣe. Olúwa, tó ayé àwọn èèyàn yìí ṣe sẹ́, kí ló lè dé lọ́nà Olúwa mi wúwo. Ayé mi ń fẹ́ àtúnṣe. Óyá, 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 óyá o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa sì máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Lift up boy. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Sọ bẹ́ẹ̀, ayé mi ń fẹ́ àtúnṣe. Ìgbúdọ̀ bá ilé ìlọmọ́sẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ọlọ́run tún ṣe sẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ayé mi ń fẹ́ àtúnṣe. Sọ bẹ́ẹ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe. Mi gbúdọ̀ wà báyìí mọ́, Olódùmarè.
Ìgbà tí èèyàn bá ra mọ́tò, tó bá fẹ́ kí mọ́tò sound dáadáa, if you want your car to work well for you, you go to the manufacturer or to the one you go to the manufacturer. If you want the best, the best, the best service, is go back to the manufacturer, the one that manufacture the very car. Sometimes if you are driving in a car, so go to the dealer himself. You can able to do the best for the car. Wọ́n lè ṣe tó dáa fún mọ́tò yẹn. So dried mechanic, so the so is what they want to say. Right, roadside mechanic. The mechanic, the roadside. Okay, they can do a little good job, but the dealer also can. Why the dealer? Because no, they don't have to struggle to do much things there. It's just to repair and not to repair, but to replace. Praise the Lord. The dealer will replace. Not here in America, most of the things they do is to replace. Why can you that? Ẹyọ akọ you akọ replace ni. That's why you are here. The Lord should replace. The Lord should replace. Ayé mi fi àtúnṣe. Olúwa, mo gbé ayé mi wá, ìwọ ló ṣẹ̀dá mi, bá mi tún ní ṣe. Olúwa, tún ayé mi ṣe. Kí ló dé, bàbá? Mo fẹ́ kó tún ayé mi ṣe fún mi. Orí mi ń fẹ́ àtúnṣe. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe. Ask the Lord to repair, to renew. Ẹ̀tú Olúwa sọ gbogbo dọ̀tun. Olúwa, tún ayé mi ṣe láàárọ̀ yìí. Ṣé bí wọ́n ló dá mi? Ṣé bí wọ́n ló ṣẹ̀dá mi? Can somebody open your heart to God? Can somebody lift a voice to him? Pé kí Ọlọ́run kó ṣe àtúnṣe ayé ẹ láàárọ̀ yìí. Olúwa, ṣàtúnṣe ayé mi láàárọ̀ yìí. Ayé mi ń fẹ́ àtúnṣe. Iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe. Olúwa, má wò mí ràn kí ayé mi jìyà. Olúwa, má rò mí ràn kí ayé yọ̀ mí sẹ́. Ẹ porúkọ Jésù. Má da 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 da. Má ya gada gada gada. Má sàtó pàmpúradà kaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ó yá, ó yá now. Share, share the prayer. It's part of the service. Sharing is to share the prayer is part of the service. So when you come here, it's part of the duty you come here. Share, share, send it at his message. It's a part of it. Oh. Come on. It's a part of it. Ara ẹ̀ náà ni o, ara ẹ̀ lára ẹ̀ o. Ara rẹ̀ lára ara ẹ̀ sẹ́. Ara rẹ̀ lára ẹ̀ is part of the duty. When you're coming here, you share. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. No more, no more slavery. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. No more enslaved anymore. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn. Èmi ò ṣe ẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ó yá. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn. Èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Bàbá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn. Èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, Rẹ̀ yìí, èmi ò ṣe. No more failure, no more stagnation. Èmi ò ṣe mọ́ o, bàbá mi, ó yá ó yá. Èmi ò ṣe mọ́ o, bàbá mi, ayé mi lọ́wọ́. Ayé mọ́ na ìrora dáadáa. Èmi ò ṣe mọ́ o, ó yára ayé mi lọ́wọ́ o. Èmi ò ṣe mọ́ o, ó yára ṣẹ́ mi lọ́wọ́ o. Èmi ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà o. Èmi ò ṣe, ó yá ó yá. Ọwọ́kọ́wọ́ kó jáde ní òṣẹ́ mọ́ o, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Èmi ò ṣe mọ́ o, lórílẹ̀‐èdè bàbá mi, èmi ò ṣe. Èmi màkàrí barusa lórúkọ Jésù. Ó yá ó yá ó yá. Èmi ò ṣe mọ́ o, ó yá ó yá. Bàbá mi o, èmi ò ṣe mọ́ o, lórí ọ̀rẹ́, lórí ọmọ mi, èmi ò ṣe mọ́ o. Ayé mi ò gbúdọ̀ dààmú bàbá mi mọ́, èmi ò ṣe mọ́ o. Ó yá ó yá ó yá. Ìlú yàyà, èmi ò ṣe mọ́ o. Ó yá ó yá ó yá. Ìgbúdọ̀ ṣẹrú láyé. Ó yá ó yá ó yá. Nánú ayé mi o, èmi ò ṣe mọ́ o. Ó yá ó yá ó yá. Lórúkọ Jésù, èmi ò ṣe. Ó yá, kó gbé ohun tuntun lé ọ lọ́wọ́ ó. Èmi ò ṣe mọ́ o, orílẹ̀-èdè. Ó yá ó yá o, èmi ò ṣe mọ́ o, lẹ́nu iṣẹ́ mi o, bàbá mi, èmi ò ṣe mọ́ o, nínú ẹbí, láàrin ọ̀rẹ́, èmi ò ṣe mọ́ o, lórúkọ Jésù, àwa ò ṣe mọ́ o, lórílẹ̀-èdè bàbá mi, èmi ò ṣe. Ó yá pé Jésù, iṣẹ́ ọ̀nà kó gbanú agbára. Èmi ò ṣe mọ́ o, ó lọ́dún mi, bàbá mi o, èmi ò ṣe mọ́ o, ó di dandan o nínú ọdún yìí, èmi ò ṣe. Oore tó wù ayé mi yóò ṣẹlẹ̀ sẹ́, èmi ò ṣe mọ́ o, ohun tó wù mí yóò ṣẹlẹ̀ sẹ́, èmi ò ṣe mọ́ o. Ṣebí wọ́n ló dá mi, bàbá mi mọ́, èmi ò ṣe. Àì màkà kò máa ju ọ lọ sẹ́, èmi ò ṣe mọ́ o, má wáyé mi ní ìránṣẹ́, èmi ò ṣe. Ó yá pé Jésù, èmi ò ṣe mọ́ o, ọ̀nà àbáyọ rẹ kó láṣẹ, èmi ò ṣe mọ́ o, láàrin ẹbí, lórílẹ̀-èdè, èmi ò ṣe. Ó yá, sọ fún ẹ tó dẹ́ pé ò ṣe mọ́ṣẹ́, èmi ò ṣe. Gbogbo ẹ̀mí kẹ̀mí tí ń bá ayé rẹ dàpọ̀ lórúkọ Jésù. Ayi makali aboka parakata rí kẹtẹkẹtẹ anarabaku ṣẹtẹlẹbọ. Ó yá ó yá, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́wọ́lọ́wọ́. Èmi ò ṣe mọ́ o, lórílẹ̀-èdè yìí mi gbúdọ̀ ṣàìsàn, èmi ò ṣe mọ́ o, ayé mi ò gbúdọ̀ jìyà láàrin ẹbí, èmi ò ṣe mọ́ o. Ó yá, sọ fún jẹ́ tó dá lọ́wọ́lọ́wọ́ o, èmi ò ṣe mọ́ o, bàbá má wọ ayé mi níran, èmi ò ṣe mọ́ o, ìwọ ni mo ní, Ọlọ́run mi, èmi ò ṣe mọ́ o. Ó yá ó yá ó yá, sọ fún Jésù. Jábẹ́sì ó mà kọ tiẹ̀ sẹ́, èmi ò fẹ́. Àìmàkàyà mo ní Jábẹ́sì ó mà kọ tiẹ̀ mọ́ o, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, èmi ò ṣe mọ́ o. Ọlọ́run ẹ̀yà yẹn tó gbé mi ò lẹ́ mọ́ o. Ó yára ayé mi lọ́wọ́ kíákíá o, èmi ò ṣe mọ́ o. Ó yá ó yá, mẹ́bí, èmi ò ṣe mọ́ o.
Ẹ porúkọ Jésù. Olúwa mi ìṣẹ́rúmọ́ láyé mi. If you are living with paycheck to paycheck, paycheck to paycheck, ẹrú náà òun ṣiṣẹ́ kó má ti kéèyàn má lè gbé nǹkan láṣẹ, kéèyàn tó ṣe nǹkan kó máa fọwọ́ yín orí. You are there in that country for so long, kéèyàn má ti rí pé nǹkan báyìí mo gbé ṣe. Èèyàn ò gbúdọ̀ rìnrìn àjò kí ìrìn àjò má gbé èèyàn láyé. Abraham jáde rìnrìn àjò, ó gbé e. Ó ní ọ̀gá mi tó kò ń bí, ó ní Ọlọ́run ti sọ di ńlá lọ́pọ̀lọpọ̀. Ó ròyìn bí Ọlọ́run ti sọ ọ̀gá rẹ̀ di. Ó gbúdọ̀ tún rìnrìn àjò kó tún mọ kó tún kó kélé ò ṣe mọ́ ṣe lọ. Pé àṣé o fẹ́ lọ lé àkíní ẹ ilé yóò ṣe yọjú sí mi sí náà. Mo fẹ́ wà, mo fẹ́ dé.
Ẹ porúkọ Jésù.
Àkókò rẹ̀ mi tó, bàbá mi o. Ayé mi ò gbúdọ̀ ṣẹrú mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ ṣẹrú mọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Mẹkáàlì abo kan sọ́ǹtò prada. Pé Jésù. Olúwa, mi ò gbúdọ̀ ṣẹrú mọ́ nú ayé mi. Olúwa, mi ò gbúdọ̀ ṣẹrú mọ́. Àmọ́ mi ò, no more, no more. Gbogbo agbára tó mú ayé mi lẹ́rú. Every power that is enslaving your life. Gbogbo agbára tí mú iṣẹ́ mi lẹ́rú. Gbogbo agbára tí mú iṣẹ́ mi lẹ́rú. Pé kó máa ṣiṣẹ́ kí ìyanu má ṣẹlẹ̀ ńbẹ̀. Kó o ní certificate, kí certificate má gbé nǹkan jáde fún ọ. Gbogbo agbára tí mú ìrìn àjò mi lẹ́rú, kí n wà lórílẹ̀‐èdè kí ìyanu má ṣẹlẹ̀. Ai mọ̀káyà ó sàtà. Mo kọ eléyìí látòní lọ. Olúwa, mo kọ eléyìí látòní lọ. Líkàrí abọ́kọ́ parọ́ sékélé bó kápá. Olúwa, mo kọ eléyìí látòní lọ. Can somebody lift your voice to God? Ayé mi ò gbúdọ̀ ṣẹrú mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ ṣẹrú mọ́. Mi gbúdọ̀ rẹ̀yìn mọ́ láyé. Àwọn ńlá kọ́ gbàdúrà pé Jésù mi tó wà. Oyè oyè, ẹ mú mi jáde nípò ẹrú láyé. Ẹ mú ayé mi jáde. Ẹ mú iṣẹ́ mi jáde. Ẹ jẹ́ ń bọ́ ní ipò ẹrú. Gbogbo májẹ̀mú tí ẹ tẹ̀lé mi ayé mi káàkiri. Every covenant of my life. Olúwa, já ìdè náà. Gbogbo agbára tí ò fẹ́ gbórí òkè. Gbogbo agbára tí ò fẹ́ kí n rọ́wọ́ yọ. Gbogbo agbára tó ń fi iṣẹ́ mi jìyà. Ai makali abakataya. Somebody lift your voice to God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní gbà kí ẹ̀mí ẹ gbé ayé ẹ ṣánlẹ̀. Ìwọ ló ní gbà pé kí Sátánì bá ta ayé ẹni jẹ́. Àwa là nígbà pé Ọlọ́run ni tí ò bá Ọlọ́run mú ládàá. Sátánì náà ò fẹ́ give up. Satan don't want to give up. Ọkàn ti yí gbì. Tó bá fi lè rò pé òun fẹ́ overthrow Ọlọ́run, tọ́lọ́ Sátánì bá rò pé òun fẹ́ ohun tó ṣẹlẹ̀ pé ó wu Ọlọ́run pé gbà tí gbogbo èèyàn, Ọlọ́run dá a special angel, very special one, very so special. Ó máa ń dúró síwájú Ọlọ́run, so he worship, he do all kind of stuff. Ó kọ̀ wu Ọlọ́run pé kí ló wà nù máyì tí gbogbo èèyàn, kí ló wà nù ẹni tí gbogbo èèyàn dẹ̀ ń jú báyìí náà, òun lè overthrow ẹ̀ kíákíá. Òun fẹ́ kí ìtẹ́ òun ju tẹ́ ẹ̀ lọ. Ó rò pé gbogbo ìtorí pé Ọlọ́run fún ní kíní yẹn, àwọn áńgẹ́lì gangan, if one third of the angels follow him, ẹ sọ pé ẹni tó sọ̀rọ̀ náà tó lẹ́nu ń bẹ̀ ni. Sátánì náà lẹ́nu ń bẹ̀ o, kò ń ṣe ordinary kíní o, ó lẹ́nu ń bẹ̀, òun náà ní ẹnu ń bẹ̀. Kí one third angels lè tẹ̀lé, àmọ́ eight angels jẹ́ kí one third of it lè tẹ̀lé pé, "Okay, we will follow you, we do what you want us to do for." Ẹ ti mọ̀ pé ẹni tó lẹ́nu gan ni, ó ti ń plan ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ pé ogun sì pọ̀ lọ́run. Some people, there's a theological aspect with some people, deep, people that have thought, different thoughts, but I believe it's a real war. On my own thought, I believe it's a real war. Ogun yìí ni ẹ pé they have to capture some people. Wọ́n mú àwọn míì, wọ́n lé àwọn míì jáde. Òun wọ́n lé jáde ní tiẹ̀, wọ́n capture àwọn míì. Àwọn áńgẹ́lì mi wà ní ìsìnkú pé wọ́n dè wọ́n. They are in chain up to now, they are in chain. Àwọn míì, wọ́n lé wọn jáde, wọ́n bá Sátánì jáde pé ibi ò gbà yín mọ́, there is no more place for you here. And still no, Ọlọ́run wòran. When the Lord, the Son of God showed up, Satan also showed up there, but he has no power anymore because Jesus have defeated him, so he has no place to go. So Sátánì náà ní ẹnu ń bẹ̀, ó ní ẹnu dáadáa ń bẹ̀. So ìwọ ló ní gbà fún pé kó ba ayé Olúwa ẹ̀ jẹ́. Ẹlú ò ní gbà. Olúwa, gbá Ọlọ́run mú. Ẹ porúkọ Jésù. As the Lord, my Lord and my Father, begin to renew and begin to repair. Ẹ tún ayé mi ṣe, ẹ jẹ́ ń jáde nípò ẹrú. Oh, thank you, my daddy, thank you, my daddy. Ẹnìkan fẹ́ kó gbàdúrà. Má ṣe ń gbàdúrà yẹn, lẹ́mí Ọlọ́run sọ fún mi pé ẹ̀mí tó ń bá ayé mi dàpọ̀, the spirit that is working with me that is contrary, ẹ̀mí kẹ́mí tí ń bá, like there's a spirit, there's a spirit. Sometimes you can feel the spirit, sometimes physical spirit, you can feel it. Yeah, sometimes you can feel the spirit. Sometimes when you are in a place, you can feel, you can sense the atmosphere so thick. When something is coming, sometimes you can tell.
Oh, nǹkan kan ń bọ̀, nǹkan kan ń bọ̀. Hallelujah. So the spirit world, sometimes it can come to reality. Sometimes you can feel it. I'm telling you the truth. Ẹ̀pẹ́ tó bá dúró sí gbèmí wa kàn wò ó, á mọ̀ pé kíni kan ń bọ̀, ah, kíni kan ń bọ̀. You sense this, you sense it. Hallelujah. You sense the atmosphere. Adákẹ́ rọ́rọ́. Adákẹ́ ń gbà mí, something is coming. Ó ń bọ̀ nìyẹn. Hallelujah. Praise the Lord. You can tell sometimes. You can know something. You been there, some place you just know, oh my God. Hallelujah. Praise the Lord. Ẹ̀mí ẹ̀, mo fẹ́ kó wá Olúwa, gbogbo ẹ̀mí tí ń bá ayé mi dàpọ̀, that spirit, Olúwa, jẹ́ kí iná rẹ̀ bà lónìí. Olúwa, every spirit that is working in my life that's contrary to me, gbogbo ẹ̀mí tí ń bá iṣẹ́ mi dàpọ̀, gbogbo ẹ̀mí tá a fi ṣú ayé, ẹ̀mí tá a yàn tì mí, the spirit that have assigned for my life, gbogbo ẹ̀mí tá a yàn tí ayé mi, ẹ̀mí tá a yàn tì mí, ẹ̀mí yẹn náà, ẹ tí Sátánì rán iṣẹ́ kò gbọdọ̀ sọ fún Sátánì pé òun ò lè ṣe o. Bí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé òun ò lè ṣe fún ẹ náà, lẹ́yìn tí Sátánì do or die náà, Sátánì ò gbọdọ̀ rán iṣẹ́ kó padà lọ́ba pé mi lè ṣe, ó lè ṣe kí ni? Ah, ìyà ni o, ìyà ni lọ àní lọ àwọn ẹ̀mí ò kì í gbà, torí Sátánì ló rán wọn iṣẹ́ náà, torí Sátánì akó bìtì fún wọn. So wọn á fẹ́, àwọn náà fẹ́ kú bẹ́ẹ̀ ni pé àníṣe ìwọ yìí, ìwọ náà ò ní gbà, ìwọ náà ò ní gbà ní, because you have God on your side. Ẹ porúkọ Jésù. Every spirit, gbogbo ẹ̀mí kẹ́mí ní àyíká àtàyídá ayé mi, ìkàtà ìkàdókò brando ṣìkẹlẹ̀ bùkọ́ brande kẹtẹ́líà lòdìáyè pẹ̀rùsẹ̀díà, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí ajáyé ẹni lólè, every evil spirit, gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí tó lòdì, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kúrékùré rikatolia kúṣàkàyàbọ̀, gbogbo ẹ̀mí adá ojú rẹ délẹ̀, every spirit, gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ayé mi dàpọ̀, as that spirit, kí iná Ọlọ́run kó mú rẹ̀. Olúwa, yẹ ẹ̀mí àtẹ̀mí nípa. I separate me and this spirit to God. Ẹ̀jẹ̀ Jésù kó yà wá nípa lónìí. Let the blood of Jesus separate you. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí tó lòdì, gbogbo ẹ̀mí wọlé awúrò kàtàlíà wàlí kárí kándelébò, ẹ porúkọ Jésù. Every spirit, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀mí ajírégbé, gbogbo ẹ̀mí tí a fi ṣọ́ ayé mi, gbogbo ẹ̀mí tó dúró tì mí, gbogbo ẹ̀mí kẹ́mí tó dúró tì mí, gbogbo ẹ̀mí kẹ́mí tó dúró tì ayé àwọn ọmọ mi, gbogbo ẹ̀mí kẹ́mí tó dúró tì mí, ní orúkọ Jésù, iná Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jó wọn. Ọlọ́run lánàá kó gbàdúrà kí iná Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jó gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù. Àní sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí tó lòdì, gbogbo ẹ̀mí tó dúró ti ayé mi, gbogbo ẹ̀mí tó dúró ti iṣẹ́ mi, every evil spirit, gbogbo ẹ̀mí tó wà ní ilé mi, gbogbo ẹ̀mí tó wà ní iṣẹ́ mi, gbogbo ẹ̀mí tó wà ní ayé mi, gbogbo ẹ̀mí májẹ̀mú kẹ́ májẹ̀mú, oyè, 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 ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi lẹ̀ rí àdàbò kàpá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yà wá nípa. Ẹ̀jẹ̀ Jésù yà wá nípa. Ẹ̀jẹ̀ Jésù yà wá nípa. Ẹ̀jẹ̀ Jésù yà wá nípa. Ask the blood of Jesus to separate you. Somebody lift your voice to God. Ẹ̀ka lánàá kó gbàdúrà. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, ayi makari pàwọn sáyidá wàhálì kárí pa, gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Yétúndé. Tó bá wọ́n tó bá ń jẹ́ Yétúndé, tó bá gbàdúrà dáadáa, ìyá nìkan jẹ́ Yétúndé bí Yétúndé, mo fẹ́ kó gbàdúrà dáadáa. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mí, ayi mọ̀kárí pàwọn sáyidá, gbogbo ẹ̀mí kẹ́mí ètí ń bẹ nínú ìrìn àjò mi, gbogbo ẹ̀mí kẹ́mí ètí ń bẹ nínú iṣẹ́ mi, gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù ètò dúró ti ìrìn àjò mi sẹ́, gbogbo ẹ̀mí kẹ́mí, ayi mọ̀kárí pàwọn sáyidá, gbogbo ẹ̀mí kẹ́mí tó dúró ti ayé àwọn ọmọ mi, oyè, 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 ayi mọ̀kárí orí sáyidá, oyè, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Latatata, ratatata, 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 matotototo, ripatokoka, masototo. Open your heart and pray. Lift your voice to God. Gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí ètí ń bá ayé mi dàpọ̀. Gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù. Adití ẹ̀mí ní orúkọ Jésù. Ask the spirit to depart from you. Gbogbo ẹ̀mí tó ń sọ ayé mi kiri. Gbogbo ẹ̀mí tí ń ba ògo jẹ́ mọ́ mi lára ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tí ń yí ìrírí Ọlọ́run dànù ní orúkọ Jésù. Kì í gbọ́, kì í gbà ẹ̀mí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tí ò fẹ́ fà ìgbáyà àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí n dìde ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí ẹ̀, the spirit don't die. Do you know that the spirit don't die? The spirit, ẹ̀mí ò kí ń kú o. The spirit don't die, but they can depart. Jesus told us that they will depart. Wọ́n máa ń kúrò ní. Tí àwọn tí Jésù sọ yẹn, gbà Jésù pàdé arákùnrin Gádàrà yẹn, ó ní jẹ́ káwọn ẹ kúrò níbí. Má because they are about the time to destroy them is not yet time. That's why they quoted the scripture to Jesus Christ. Do you know? Do you want to destroy us before our time? Because the appointed time have set for them to be destroyed. So they knew it very well. One man. That's why they quoted the scripture to Jesus Christ and said to him, "Do you want to destroy us before our time?" So Jesus, he has to keep to the word. So ẹ̀mí ò kì í kú. It's not yet for God to destroy them. But wọ́n tíyàn ò bá mú àwọn ti bá yẹ ẹlòmíì jẹ́. I was just thinking, many ogun yesterday I was just thinking, nǹkan mi tó ti pa àwọn èèyàn, ó ti wá àtúnṣe fún ẹlòmíì báyìí. Láyé ìgbà kan, HIV ni, ó ti mú àwọn èèyàn lọ bí kúrú ni, bí kúrú ó ti ní ìsìn ogun ẹ̀ wà, àwọn tó ti lọ, wọ́n ti lọ bá lọ. Nísìnyí ilé ìtàn sọ káàkiri ní ìsìn kí ló ń pè ní, ṣé corona ni àbí corona? Ilé ìbá jẹ́ bẹ́ẹ̀, ó ṣà ń wà kan lọ, ó ń wà kan lọ́wọ́ báyìí, coronavirus. Is it right? Corona, bí sọ pé ìjàkálẹ̀ àrùn is a part of the end time, is a part ìjàkálẹ̀ àrùn. Ó ṣùgbọ́n ìjàkálẹ̀ àrùn yẹn, ó ṣèlérí fún àwọn tiẹ̀ pé kò ní dé ọ̀dọ̀ tiwa. Kò bá máa corona síbi kankan, kò ní corona wọnú ilé ẹ̀, kò ní màdọ́ ẹbí kankan. Hallelujah. Ibikíbi tó bá fẹ́ wà dé, kò lè wá sọ́dọ̀ ẹ̀. Ó ní pé kò ní, kì yóò dọ́ ọ̀dọ̀ wa. Àbí? Hallelujah, praise the Lord. Kò lè dọ́dọ̀ ẹ̀, kò lè dọ́dọ̀ ayé ẹ̀, kò lè dọ́dọ̀ ayé ọmọ rẹ̀. Praise the Lord. Oh, do you want to destroy us before our time? Do you want to destroy us before? So ẹ̀mí kò kí ń kú, ṣùgbọ́n lè bá ayé èèyàn jẹ́ kíákíá kéèyàn ò bá múra rárá. So ohun tó ti ní oògùn fún nìsín, ó ti pa ẹ̀mí ìdànù. Very soon, Ebola tí ń bó wọn, tí ń bó gbogbo èèyàn, tó bó wọn, tó bó àwọn èèyàn gbà yẹn, oògùn rẹ̀ ti wà, ṣùgbọ́n àwọn tó ti bò mọ́lẹ̀, ó ti bò wọ́n lọ. Ẹ wọ́n lò ní gbà kó kíkíní gbé ayé rẹ̀ sánlẹ̀. Hallelujah. Ìwọ lò ní gbà. Àwọn tó tí Ebola bò, ó bò wọ́n lọ. Àwọn tó ti bò, ó ti bò àwọn kan mọ́lẹ̀, ṣùgbọ́n oògùn ẹ ti wà ní ìsìn, kò lè bó nǹkan kan mọ́. Àwọn tó lọ, ó ti bá lọ. So ò ní múra, ó wà múra kí Sátánì má ba tiẹ̀ jẹ́. Ẹ o, kí ọ̀tá má tún ronú pìwàdà nígbà tó bá ba ayé olúwa ẹ̀jẹ̀ tán. I just praise the Lord. All of my sin, I know Jesus Christ has washed it away. I've killed many people. Arákùnrin kan wà lórí òkè ńgbà kan, tó bá rí ìgànnà kí ni máa yẹn, tó bá wo máa yẹn gan pé ah, olè ọ̀gàn nìyẹn. Ojú ẹ̀ gan jojú olè, bó ṣe ń wò tó ń wò wọ́n wọ́n wọ́n, ah, máa yìí tẹ́mi ẹ̀gàn ò bá tí ì tánú ẹ̀gàn, ó kù díẹ̀, ó sì ní deliverance. Gbà tó ṣe rough sketch fún ara ẹ̀ ló sọ̀rọ̀, fún ara ẹ̀ ló sọ, ó lóun pa 150 èèyàn. Ó sì ní ìsìn ń gbé Bible ní ìsìn pé praise the Lord ló ń ṣe ní ìsìn káàkiri. Praise the Lord ní í ṣe o, praise the Lord ló ń ṣe ní ìsìn o. Ó ti praise àwọn kan sígbó. Ó nígbà tó ń ṣe rough sketch tó ń ṣe, 150 ló ń padànù. Ó gbé Bible náà pé Jésù ló ń sọ pé Jésù ló Ọlọ́run wà dáríjì. Ọlọ́run ti dáríjì wọ́n wá ta kò tí Ọlọ́run ò tiẹ̀ rántí pé kó pààyàn mọ́. Ọlọ́run ò tiẹ̀ rántí pé ó pa anybody mọ́ pẹ̀lú bó ṣe ń wò bí ìgànnà kí òun. Ọlọ́run kò rántí mọ́.
Ọlọ́run ti ó ti ó ó ó ó ti ó ti ó ti ó ní gbogbo ẹ̀ṣẹ̀ wa lòun á fojú fò dá. Ọlọ́run ti fojú fò ẹni tó lọ́ lọ. Ẹ porúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ń jayé mi lógun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Every spirit that is not of God, that is tormenting my life, every spirit that is not of God, tí ń fìyà jayé mi, every spirit that assigned for my life, gbogbo ẹ̀mí tá a fi ń sọ ayé àwọn ọmọ mi, gbogbo ẹ̀mí kẹ́mí kì í gbọ́ kì í gbà, ẹ̀mí tí ń jayé mi lólè, ẹ̀mí tí ń jayé mi lógun, ẹ gbọ́. Èmi ò sọ nípa, I'm talking, Olúwa ló sọ fún mi pé ẹ̀mí kan ń bẹ ẹnìkan jà lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí kan ń bẹ ẹ jà, ẹ̀mí ẹ̀ is sorry with you. Olúwa yà wá ń pa lónìí mọ́ọ̀lì àkúrà pàkàlìà sí. Èmi ò sójú à, mò ń sọ ẹ̀mí títí ń bá yí ẹ tó ń gbá yí ẹ mú yẹn. Oyún Olúwa kò bá wí lónìí ríkàtó kò parakata sọ agbára rẹ̀ dasá liprendo tó prendo tó prandakata. Ó jẹ́ kó bọ́ lọ́wọ́ ogun eléyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, ai makaya, gbogbo ẹ̀mí tó fàyè rẹ̀ tayò, èyí ò jẹ́, èyí ò jẹ́, rìkàdá kàtàkàtà mànà brando tó prendekẹtẹ, gbogbo ẹ̀mí tí yí àdúrà dànù, gbogbo every spirit that is not of God, gbogbo ẹ̀mí tí ò ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ò ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ò ń ṣe ti Ọlọ́run, mi kalaba kó satolia mandari kotoli kalaba matoko prendo ko pelikata ripato komprende kete mayakata ko prando to kalaba mesonto prende kabo. In Jesus' name we pray. This person, are you, I don't want to mention it, but I can, you know that is you I'm talking to. That your name is S beginning and M. Are you Nigerian or are you Yoruba or what? I'm sorry. Your name is S, your beginning name is S, and the last one is M. Are you Nigerian? You know I'm talking to you, right? Are you Nigerian? Hallelujah. See, when the pastor tó ń kàn pé hallelujah. Praise the Lord. Can you just reply a little bit?
Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa bá èmi, Olúwa bọ̀ wí. Ìwọ ẹ̀mí kẹ́mi tí ò fẹ́ kí n ṣe rere. Olúwa bọ̀ wí. Ìwọ ẹ̀mí tí ò fẹ́ kí n ga.
I'm talking to you this on the Facebook, the one on YouTube. On YouTube, I'm talking to you. Yes. So you could, okay.
Gbogbo ẹ̀mí kẹ́mi, Olúwa bọ̀ wí. Ẹ porúkọ Jésù. Olúwa bọ̀ wí. Ask the Lord right now. The Lord rebuke you in the name of Jesus. The Lord rebuke you. Olúwa bọ̀ wí. The Lord rebuke you. Olúwa bọ̀ wí. The Lord rebuke you. You spirit of failure. You spirit of barrenness. You spirit of disappointment. Gbogbo ẹ̀mí tó máa ń jí ọmọ gbé lára rẹ̀. Gbogbo ẹ̀mí tó máa ń dojú rẹ̀ délẹ̀. Ẹ bá ẹ̀mí wí. Olúwa bọ̀ wí. Every evil spirit my life. Gbogbo ẹ̀mí tí ń gàlẹ́ ọ. Yá gàdàbò sàtà. Báńdò bradọ́tò kòtò wa. Màwúrà kàtàkàpà. Gbogbo ẹ̀mí tí máa ń rí ayé ẹni mọ́lẹ̀. Somebody open your mouth and pray. Lanu kó gbàdúrà. Lanu kó gbàdúrà. Ai makali pauli saya. Wali kauri pori karia. Wali kauri puri stiriktalia. Wali kiri kori katalia. Wali kauri kusitelia. Mando prando koparia. Sondile kotoria. Masine bokotoria. Tentele bokoparu. Sali kodaya. In Jesus' name we pray.
Mi ní tánà. Gbà mí o máa Ọlọ́run máa ń sọ̀rọ̀ kan mi èmi mi ní tánà. Rí tí mi fi ń tánà torí mi èrò tó wá bẹ́ẹ̀ yẹn. Gbà mí Ọlọ́run máa ń lo nǹkan mi ní mi ní tánà. Ó lè sá mi, ó lè rí bákan bọ́ mi ní tánà. Àwòrán tí bá dín kí n fè tí máa ní fi ti ara tèmi ṣe o.
Màá kọ́ yìí, màá ignore ẹ̀. I'm telling you the truth. Lémi o, màá ignore ẹ̀. But
bá mọ ohun tí ẹ̀mí jẹ́, I will yield to it. Mi ní tánù, mi ní tánù. Ìdí tí mi fi ní tánù ni pé nǹkan kan máa ń já ìdè tó jẹ́ èèwọ̀ fún Sátánì. Number one, the name of Jesus Christ Is against him. Èèwọ̀, èèwọ̀ fún Sátánì lórúkọ Jésù, èèwọ̀ ẹ̀ ni. And secondly is the blood of Jesus Christ. Èèwọ̀ ẹ̀ ni. The name of Jesus Christ, the blood of èèwọ̀ ni fún Sátánì, ó gbé sánlẹ̀ ni. Only if the king of this world should have not, if you have known is the Lord Jehovah God, he should have not crucified him. Ká ní ọmọ adáládé yìí mọ̀ pé Ọlọ́run ló dúró, kò ní pa, kò ní pa, kò ní pa Jésù o. Kò mọ̀ ní ó ṣe mistake ni. Kó bá mọ̀, kò ní pa, kò sọ́mọ̀ kó tó máa pa òun dáràn, àwọn èèyàn gba ìtúsílẹ̀, so kò ní pa, á filẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ bá pa, ẹ filẹ̀, ẹ bá pa ó, torí ó mọ̀ pé ẹ̀jẹ̀ rẹ̀. And Jesus has to die on the cross at one point in time. It's not for the king to die, he has to die on the cross. That's another thing. Ìgbà kan wọ́n fẹ́ bo Jésù mọ́lẹ̀, ó disappear. Kò gbà kọ́ pa òun bẹ́ẹ̀ yẹn, kò gbúdọ̀ pa bẹ́ẹ̀ yẹn, kò sì lè ṣe tuntun yẹn. He has to hang as a criminal. There must be judgment has to pass on him. There must be judgment has to pass on him so you can be free. So wọ́n fẹ́ pa Jésù, kò yí padà, fẹ́ pa wọ́n, ọgbà mi wọ́n fẹ́ bò ẹ mú, ẹ mú, ń pèrè ẹ̀ lọ́lọ́run. Ó ń pèrè ẹ̀ lọ́lọ́run fún wọn pé wọ́n ọmọ ékeré náà, wọ́n ọmọ ékeré tí wọ́n mọ 33 years old sọ pé ìwọ Ọlọ́run ni. That's the purpose. So ẹ tí wọ́n sọ pé Jésù pé ẹ̀ lọ́run, ń tara ẹ̀ ní o. Jésù pèrè ẹ̀ lọ́run, ìdí náà fi pa gan nìyẹn pé ó ń pèrè ẹ̀ ní ọmọ Ọlọ́run. Ìgbà tó dó síwájú high priest yẹn, ó ní pé kílẹ̀ tó fẹ́ gbọ́? Ó ní they will see the Son of Man come in a cloud of glory. He's talking about the book of Revelation of Daniel. Ó ń quote Daniel fún wọn pé the Son of Man, he will ride in horse and he will come in the cloud of glory. Gbà ìwọ yìí ló ń sọ̀rọ̀ yìí, kílẹ̀ ìyẹn faṣọ ẹ̀yà pé he is blaspheming. Ó ń pèrè ẹ̀ lọ́lọ́run náà bọ́ yìí ń pèrè ẹ̀ lọ́lọ́run. Ó faṣọ ẹ̀yà, ó yá ń gbàjú. Hallelujah. Pé kílẹ̀ tún fẹ́ gbọ́? Kílẹ̀ tún fẹ́ gbọ́? Bọ́ọ̀ yìí ń pèrè ẹ̀ lọ́lọ́run. Hallelujah. So dandan kó kú. And another thing, that's why mi gbàgbé tí mo ó tún rán mi létí padà again, so I know something is going on. Hallelujah. Kọ́ lọ́ mú iyọ̀, ó lè má jẹ́ gbogbo èèyàn. It's not for everybody. Ìwọ tó ẹ pa ẹ̀mí Ọlọ́run bá sọ fún ẹ, everything lè má jẹ́ fún gbogbo èèyàn, ó lè má jẹ́ fún gbogbo èèyàn. Hallelujah. It can be for everyone. Mo fẹ́ kó kọ ó fọ́nì tó bá, mo fẹ́ kó iyọ̀ àwùjẹ àwùjẹ mi ní kó lọ dayọ̀ sórí o. Ẹgbẹ́ wọn ní kí n dayọ̀ sórí, pásítọ̀ kan ló ní kí n dayọ̀ sórí o, ó tí o, ó tí o. Hallelujah. Kọ́ kọ́kọ́ kó ní àwùjẹ ń bì kókòrò àfi sí gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ohun táyé bá sopọ̀ máa yí ẹ, whatever thing that tie to that thing, kó bàjẹ́. It's unusual kí èèyàn fi yọ̀ sórí. I know that 100%. Man, ẹnìkan ló ń fi, I don't want to go there. Man of God can do their own stuff, different things, different scenario, different episode. We can see different scenario, different episode now. Hallelujah. And people are buying to it. Àwọn èèyàn kò jẹ́ rush rush. Jésù ń bọ̀. I don't want to go there. Títí wọn nìyẹn, they can do whatever they want. He said, let them grow together, and at the end, he will separate. I know it sounds somehow, somehow. Ó sound bákan, ó rí bákan àbí? Ó lè rí bákan. Not for everyone. I don't want to go details on that. Just kọ́ pẹ́ kọ́lọ́n kó bá gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lára ẹ̀ and kọ́lọ́n kó bàjẹ́. That's up to you. Ẹni tó bá tọ́nà, ẹni tẹ́mi bá fẹ́ tó, ẹni tó bá ní iṣẹ́ yẹn tọ́lọ́run fẹ́ jẹ́ kó tú sílẹ̀ pẹ̀lú ẹ̀, kọ́lọ́n kó gbà kí ẹ̀ ṣí, kọ́lọ́run kó lò fún, kó ṣiṣẹ́ fún ẹ, kí ìdí ẹ já gbogbo ohun tó bá fi ṣe nínú àgọ́ ara rẹ, ohun tó bá fi ṣe, ohun tí ayé bá fi tó bá fi wẹ̀ ọ́, tó bá fi wẹ̀ ẹ́, tó fi kọ̀ọ̀kan tó fi wẹ̀ orí rẹ. Mo ṣe ń wẹ̀, mo ń wọ́ ọmọ kékeré, mo ń wọ́ ọmọ kékeré tó ń wẹ̀ fún ọmọ kékeré yẹn. Mo ṣe ń sìn, mo ń wọ́ ọmọ kékeré, ọmọ kékeré jòjòló, wọ́n ń wẹ̀ orí ẹ̀, wọ́n fi kọ̀ọ̀kan brown yẹn, wọ́n fi wẹ̀ orí ẹ̀, kọ̀ọ̀kan yẹn brown yẹn, kọ̀ọ̀kan Haúsá yẹn, Haúsá, kọ̀ọ̀kan Haúsá yẹn, wọ́n fi ń wẹ̀ orí ẹ̀. Ọmọ kékeré lélẹ́yìí, wọ́n ń wẹ̀ orí ẹ̀. Hallelujah. Kọ̀kọ́rọ́ mú kó bí kò gbàdúrà, gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́. Lẹ́yìn ilé wà lálàá, lẹ́yìn ilé you will dream, wà lálàá. Tó bá ṣe tó bá lálàá yẹn, jẹ́ ẹ mọ̀ pé àlá máa pọ̀ oríṣi. Àtẹ̀ntọ́ tó jẹ́ màlàyà, tó jẹ́ bàyó, yóò sọ tiẹ̀ bá ní hello, hello, hello. Sometimes àlá yẹn máa ń fọ́ pé come on, praise the Lord. Oríṣiríṣi àtẹ̀ntó jàmàlà yó, mo ṣe jàmàlà, mo kọ̀ rí pé mo ń jàmàlà, mo ń jẹ̀bà, ẹ jẹ parí ẹ̀bà náà.
Praise the Lord. So if I throw it open like that, I know I will have different dream àtàmàlà àtẹlẹ́bà àti gbogbo ẹ̀. Lórúkọ Jésù, kí Olúwa kó ṣí ojú ẹ̀mí rẹ. Kí Olúwa kó ṣí ojú ẹ̀mí rẹ. Kí Olúwa Ọlọ́run kó ṣí ojú ẹ̀mí rẹ. Gbogbo tá bá so ayé rẹ papọ̀ mọ́, ìtúsílẹ̀ rẹ kó ṣẹlẹ̀ lónìí. Ohun tá bá fi ṣe, ohunkóhun tá bá ṣe sáyé rẹ, ohunkóhun tí a bá lórúkọ Jésù lónìí, àṣírí ibẹ̀ kọ́lọ́run kó gbélé ẹ lọ́wọ́ báyìí o. Àṣírí tí ń bo ogun jẹ́, tí ń gbé ogun mì. The secret of victory, let God give to you in the name of Jesus. Ẹ ní ìtúsílẹ̀. Mo gbàdúrà, gbogbo tá a bá fi fọ orí rẹ tá a gbà lọ lórí ẹ, whatever thing that be stolen away from you, lórúkọ Jésù, ohun tí ayé fi kànkàn kó lọ lórí ẹ, ohun tí ayé fi kànkàn kó lọ lórí ẹ, ní orúkọ Jésù, ohun tí ayé fi kànkàn kó lọ lórí ẹ, ohun tí ayé fi kànkàn kó lọ lórí ẹ, lórúkọ Jésù, kọ́lọ́run kó dá ògo yẹn padà fún ẹ. Ah, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá ògo yẹn padà. Bíbélì pè ọ́ ní iyọ̀ ayé, iyọ̀ ayé ò gbúdọ̀ dòbu. Mo ní Bíbélì pè ọ́ ní you are the salt of the world. Iyọ̀ ayé rẹ ò gbúdọ̀ dòbu. Lórúkọ Jésù, iyọ̀ ayé ló pè ọ́. You are the joy, you are the salt of the world. Jésù ti pè ọ́ ní iyọ̀ ayé, iyọ̀ ayé rẹ ò gbúdọ̀ dòbu. Gbogbo tá a bá fi ògùn tá a fi kànkàn kó lọ lórí ẹ, ní orúkọ Jésù, ohun tí ọ̀tá fi kànkàn kó lọ, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó dá padà. Iyọ̀ ayé rẹ ò gbúdọ̀ dòbu. Lórúkọ Jésù, kò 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 gbúdọ̀ dòbu. Iyọ̀ ayé rẹ ò gbúdọ̀ dòbu. Iyọ̀ ọmọ rẹ ò gbúdọ̀ dòbu. Lórúkọ Jésù, kò gbúdọ̀ dòbu. Ohun tó bá fi iyọ̀ kó lọ lórí ẹ, lórúkọ tó bá fi kànkàn kó lọ lórí ẹ, lórúkọ Jésù, kọ́lọ́run kó dá padà. Ohun tí ayé wẹ̀ dànù, ohun tí ayé wẹ̀ dànù mọ́ ọ lára, ohun tí ayé wẹ̀ dànù mọ́ ọ lára, ètò wa sọ ẹ̀dá láì mọ̀ ṣe ènìyàn, ètò wa sọ ẹ̀dá láì mọ̀ ṣe ènìyàn. Ai makalia ṣáìdà why the power ṣáìdà, why carry power ṣáìdà, why the carry power. Ohun tí obìnrin méjì bá mọ̀, ohun tí obìnrin méjì bá fọwọ́sowọ́pọ̀ lórí ẹ̀, obìnrin méjì, ohun tó bá fọwọ́sowọ́pọ̀ lórí ẹ̀, lórúkọ Jésù, ìmọ̀ wọn kó bàjẹ́, ète wọn kó dasán. Ohun tí obìnrin méjì bá fọwọ́sowọ́pọ̀ lórí ẹ̀, ìmọ̀ wọn kó bàjẹ́, ète wọn kó di asán. Ohun tí obìnrin méjì bá fọwọ́sowọ́pọ̀ lórí ọmọ rẹ̀, ìmọ̀ wọn kó bàjẹ́, ète wọn kó dasán. Let God destroy their plans in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Hallelujah. He said that's why the Son of God manifests to destroy the works of the devil. I told you, many in this world, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ oríṣiríṣi, iṣẹ́ oríṣiríṣi làwọn èèyàn máa, I don't know, mi mọ̀ wọ́n ṣe máa mọ̀, I don't know. Mi àbílí pé òun bá ṣe lè lílé ajẹ́ fún un. Sátánì ló máa fún un. Lọ mú nǹkan báyà, lọ gé irun nírun wá ni, lọ mú ẹsẹ̀ lẹ́sẹ̀ wá ni, má pa wá ní ẹ̀dọ̀ ní kó mú wá. Oríṣiríṣi làwọn èèyàn máa ń ṣe láti bà ayé èèyàn jẹ́. Just obedience to Satan. Lọ ṣe nǹkan báyìí, tẹ́ bá ṣe nǹkan báyìí fún. And also they are taking a step of faith. Torí kò tiẹ̀ yé mi náà, I don't understand how things work for them. It's a step of faith. Also, as you are praying, you are taking a step of faith that also that it can work for you when you believe in what you are doing. Àwọn náà, ológun gbà pé yóò jẹ́ ni. Ológun tí ò bá gbà pé yóò jẹ́ kò ní ṣe. Òun náà ní pàpà kí ní àṣẹ Sátánì àdẹ̀bà wọn wọnú ẹ̀, àdẹ̀bà wọn ṣe. Pé tí n bá lè gé apá èèyàn, tí n bá gé ẹsẹ̀, tí n bá gé, bá fálè lọ, bá fálè lọ, tí n bá jó mọ́ra wọn, ẹ o á ṣiṣẹ́. Sátánì á dẹ̀ wọnú ẹ̀ lọ, á dẹ̀ ṣiṣẹ́ fún wọn because they obey him. Ìwọ náà kọ́ pé kí n bá gbàdúrà, if I fast, I pray, I seek the face of God, I live the righteous life, I live the holy life, and God will answer. The same thing, it will work for you. Àwọn náà gbàgbọ́ ni pé nǹkan máa ṣẹlẹ̀. Tí wọ́n bá ní gbàgbọ́, people will not go extra mile kó máa lọ wẹ́ orí yọ̀ káàkiri, kó máa yọ̀ fún, kó máa yọ̀ ẹ̀dẹ́lẹ́dọ̀ ẹ́. Òun náà gbàgbọ́ ni náà, kó máa ra orí olórí, kó máa rẹsẹ̀ lẹ́sẹ̀. Wọ́n gbàgbọ́ ni ìdá, kó máa ríyàn mọ́lẹ̀, kó máa jẹ́ oríṣiríṣi. Àwọn náà gbàgbọ́ pé nǹkan máa ṣiṣẹ́ ni. Èmi kò yé mi, I don't know, mi mọ̀ bóyá pépà kan wà o tó ti ń wò ó ní o, bí I don't know, torí I don't understand me, I can't get it.
Ìmọ̀ bí wọ́n ti ń kó iṣẹ́, wọ́n ti ń kọ́ṣẹ́ yẹn, there must be something. Aṣáà ní nǹkan kan tó ń lò. Wọ́n dẹ̀ náà ní ẹ̀mí mọ́ tí ó sọ fún ọ wọn àṣírí ogun. You have the blood. Ìtawà ní is the blood of Jesus Christ and the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù. That's the only thing that we have. Ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus Christ and the name of Jesus Christ, and also to obey him. It's applied to us. When we apply this, ìyanu spark. Pé wàá bọ́ lọ́wọ́ bóyá mú ohun tí mo ní kó mú jáde. Hallelujah. Hallelujah. Get that leaf and orúkọ Jésù. Olúwa, ohun tá a bá fi ewé àtegbò ṣe o. You know I believe, I know, I follow, see my. Sometimes I just think, okay, ah, tí gbogbo ẹ̀ bá ń gbà tó sílẹ̀, èmi náà dá kí èmi náà mú tèmi. Praise the Lord. Ah, I believe it. Màá nígbà pé èmi àgbà mi ní mọ̀. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Gbogbo tá a bá fi ewé àtegbò ṣe lórí ọ̀rọ̀ mi. Gbogbo tó bá dá táyé fi ń jà mí lógun. Ohun tí ìwọ Ọlọ́run dá táyé fi ń bá mi jà. Ohun tí ìwọ Ọlọ́run dá táyé fi ń pọ́n mi lójú. What everything that God have created that the enemy is using against you. Èèyàn ni, igi ni, afẹ́fẹ́ ni, omi ni, iná ni, ohunkóhun tí ayé fi ń bá mi jà tó dá. You are using this as a point of contact. Ohunkóhun tó dá tí ayé fi ń bá èmi jà. Ohunkóhun, any of your creation that enemy is using to fight me. Ohun tí ayé tó dá táyé fi ń bá ayé àwọn ọmọ mi jà. Olúwa, sọ di asán lónìí. Olúwa, sọ di asán lónìí. Olúwa, sọ di asán lónìí. Ohunkóhun tá a fi ewé àtegbò ṣe lórí ọ̀rọ̀ mi. Olúwa, jọ̀ọ́ bàjẹ́. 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 Háì mọ̀kálì ṣáìdà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ta ló jẹ ìgbín? Ta ló fún ní ìgbín jẹ? Ẹ yọ kó lè jẹ ìgbín, wọ́n sin ìgbín. Ìgbín snail yìí wọ́n sin. Ó jẹ ìgbín yìí ni. Gbọ́ dáadáa, ó yẹ pé ìgbín tó lọ́ra fúnra rẹ o. Wọ́n fi ṣètò fún ẹ, ìwọ náà dẹ̀ jẹ, ó jẹ ìgbín. Ẹnìkan wà ní àdúrà yìí. Ó wà ní àdúrà yìí lọ́wọ́lọ́wọ́. Ó jẹ ìgbín, ìgbín tó jẹ, wọ́n sin ìgbín yẹn. Wọ́n sin ìgbín pé ó lọ ra ìgbín, ó jẹ ìgbín fún ara rẹ. Wọ́n fi ṣètò fún ẹ, ìwọ gan wọ́n gbé fún ẹ báyìí, ìgbín ni, ìgbín ni, wọ́n sin ìgbín. Hallelujah. Praise the Lord. Ah, yeah. Wọ́n sin ìgbín, ìgbín wọ́n sin owó ètò lọ́n fi ṣe fún ẹ, ìgbín ni ó jẹ́ ìgbín. Ìwọ náà mọ̀ pé o mọ̀ pé o jẹ ìgbín yìí, ìgbín tó jẹ, o mọ̀ pé ìgbín yìí kò ń ṣe ìgbín lásán tó lọ rà lọ́jà o. Wọ́n sin tó o bá rí kọ́lé léyìí o. Hallelujah. Ìgbín eléyìí o lò ó, wọ́n fi ṣiṣẹ́ fún ẹni, but mo rí gbẹ́rẹ́ nú ìgbín yìí. Wọ́n sin ìgbín yìí, wọ́n sin pé wọ́n ṣètò sínú ìgbín tó jẹ yìí. Ó wà ní àdúrà yìí. Hallelujah. Ó wà ní àdúrà yìí, inú àdúrà yìí ló wà. Mọ̀ ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ bóyá kì í sẹ́kẹ́ni yẹn mọ̀ pé after service you call me, I know that. Hallelujah. Ah, gbogbo Ọlọ́run ló ń ṣiṣẹ́ gbàmí náà máa yà mí lẹ́nu. I see the phone call, call back again pé hello. Hallelujah. Kò sí mọ̀ pé Ọlọ́run fẹ́ tú ọ sílẹ̀ ni. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run bà gbogbo iṣẹ́ jẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ara mi lónìí. Máa kárí pórí ṣáìdà. Ẹni máa Ísírẹ́lì bà gbogbo iṣẹ́ jẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ilé mi, lára mi. Ohunkóhun tá a bá fi ewé àtegbò ṣe. Ohun tí a bá fi ewé àtegbò ṣe, èyí tí ayé ń lò láti bá mi jà. Ohun tí ìwọ Ọlọ́run ṣẹ̀dá, whatever thing that you have created, èyí táyé ń lò láti gbógun tì mí, afẹ́fẹ́ ni, omi ni, iná ni, ní orúkọ Jésù, iyẹ̀pẹ̀ ni, ilẹ̀ ni, ẹranko ni, ní orúkọ Jésù, ó yá, èèyàn ni, ohunkóhun tí ayé ń lò láti bá mi jà, ní orúkọ Jésù, Olúwa sọ iṣẹ́ náà di asán lónìí. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Màkàlíà kú sàtàlíà wà ilà kandara bakushete ribaduka parusaida mayiko rosi ketelebo. Ẹ porúkọ Jésù. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ń lò láti bá ayé mi jà, Láti dọ̀nà mi rú, Olúwa yí dànù. Gbogbo iṣẹ́ òkùnkùn lára mi lónìí, gbogbo iṣẹ́ òkùnkùn ní ilé mi lónìí, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé ọmọ mi lónìí, ní orúkọ Jésù, bá ṣẹ́ ọ̀tá jẹ́, bá ṣẹ́ ọ̀tá jẹ́, bá ṣẹ́ ọ̀tá jẹ́. Ó yá, gbàdúrà. Bá ṣẹ́ òkùnkùn jẹ́, bá ṣẹ́ ọ̀tá jẹ́ lára mi, bá ṣẹ́ òkùnkùn jẹ́ ní ayé mi, bá ṣẹ́ òkùnkùn jẹ́ ní ayé ọmọ mi. Gbogbo tó ta fẹ́wé àtẹ̀gbò ṣe ní orúkọ Jésù, gbogbo tí a fẹ́wé àtẹ̀gbò ṣe láti jà mí lógun, ní orúkọ Jésù, àbálà ńlá ni kò gbàdúrà. Gbogbo tí a fẹ́wé àtẹ̀gbò ṣe ní orúkọ Jésù, àyà bàbà rípa tó kò báyà, orúkọ Jésù dára. Ohunkóhun tí a bá fi ewé àtegbò ṣe o, ní orúkọ Jésù, ohunkóhun tó bá fi ewé àtegbò ṣe láti jà mí lólè orere, ohunkóhun tó bá fi ewé àtegbò ṣe láti dá mi lóró, ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, ó yá sọ́dà sán, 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 ó yá sọ́dà sán. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Àní gbàdúrà. Ohun tó bá fẹ́ wí àtẹ̀gbò ṣe ní orúkọ Jésù, èyí tó dá ọ̀nà mi dúró, èyí tó dá yé mi gúnlẹ̀, ní orúkọ Jésù, ohun tó bá fẹ́ wí àtẹ̀gbò ṣe ní orúkọ Jésù, èyí tá a dà sọ́nà mi, èyí tá a dà sínú ayé mi, èyí tá a fún mi jẹ ní, èyí tí mo jẹ ní, ní orúkọ Jésù, dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ask the Lord to destroy whatever thing that the enemy is have used or that is using to destroy your life, to hold your life down. Whatever God have created to torment your life that the enemy is using against you. Ohunkóhun tí ayé bá fi ewé àtegbò ṣe o. Ìjẹ́ ti lọ sọ́jà rí? Ìjẹ́ ti lọ sọ́jà rí? Have you ever been in a market before? No, I used to live in the north. Is it north? Okay, no, kò tẹ́ nínú Ìbàdàn ọgbọ́n náà. Ìbàdàn, yeah, Ìbàdàn ali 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 yeah. Tó bá lọ sí yẹn, bá lọ sọ́jà, wàá rí oríṣiríṣi ládàá àwọn tó máa ń ta àgbo yẹn. Wàá rí kinní kan orí. They have all kind of stuff there. They have all kind, really, they have all kind of stuff, different thing, different. I know you people know what I'm talking about because I know you ọ̀pọ̀lọpọ̀ ti lọ rà ń bẹ̀rẹ̀. Ẹ pé pásítọ̀ báwo wọn náà ṣe mọ̀ bẹ́ẹ̀, mi rà ń bẹ̀rẹ̀. Hallelujah. But mo kọjá ń bẹ̀, I know, I see things. Yeah, pásítọ̀ báwo lẹ àbẹ́yìn náà lọ rà? Mi rà rí. Yàtọ̀ sí àgbo, bóyá pé ètò ẹ̀rọ àgbo rí, àgbo bóyá tó bá rà, bóyá kan fún mu àbí yẹn. Hallelujah. Hallelujah. It's true. Hallelujah. So you go there, you see different kind of thing. Ìgbà míì mo ti rí ẹ bí like ẹkùn, like animals, all kind of stuff. Àwọn wọn, yeah, if you go there, you go, you can see. Téèyàn bá lọ síbẹ̀ wá, èèyàn á rí oríṣiríṣi mẹ́. Different thing. I mean, ah, kí ló ń fi gbogbo kíní yìí ṣe? Oníṣẹ́ tó ń jẹ́. Yes, I could remember one day I was no bí mo lọ sọ́jà ni, and so I was there. So àwọn tó ń ta kíní, and I asked, kí ni gbogbo eléyìí? I asked them. Àwọn oníṣẹ́ tó máa ń ṣe. Ó láwọn iṣẹ́ tó máa ń ṣe. Yes, I could remember I asked somebody pé gbogbo àwọn kíní yìí, àwọn oníṣẹ́ tó máa ń ṣe. Àmì orí iṣẹ́ wà fún oríṣiríṣi. Kíní kan orí ejò ní ìrísí. If you go there, you go and see all kind of stuff there. Tó o bá ṣe gangan, orí èèyàn gan lè wà mẹ́. Hallelujah. Different type of things that people are conjured together to láti bà ayé èèyàn jẹ́. I told you, the woman told me in her face, ló sọ fún mi, I said it several times. Ó sọ pé òun ra ẹlẹ́dẹ̀, ẹ̀pin lè gbàgbé láéláyé. Ó ní ẹlẹ́dẹ̀ ló fi pàdánù. Ó ní ẹlẹ́dẹ̀ ni. Ó ní woman yẹn ó lọ ó mú wọn dì so. Òun dẹ̀ sọ pé kó filẹ̀, kó filẹ̀. Ó ní ẹlẹ́dẹ̀ ni, ó ní ó kú dànù ni. Ó fúnra rẹ̀ ló fẹ́ náà rẹ̀ sọ fún mi báyìí tí mo jókòó tó ń sọ ó. Ó ní òun pàdánù, ó ní kí ló ń ṣe? Òun finish ẹ̀. Ẹlẹ́dẹ̀, ó ní ẹlẹ́dẹ̀ lára. Ẹlẹ́dẹ̀ làwọn ẹlẹ́dẹ̀. Kí lẹ́lẹ́dẹ̀ jọ mọ́ èèyàn? Ẹ̀ṣẹ́ ẹlẹ́dẹ̀ lè pààyàn fúnra ara rẹ̀. Ẹ̀rọ ó pe nǹkan burúkú sẹ́lẹ́dẹ̀. Nǹkan wọnú ẹlẹ́dẹ̀ lọ. Wọ́n mọ ohun tó jẹ́. Pàdánù. Ló kú dànù ni. Ó ní kẹ̀.
Ó kú dànù sígbó. Ẹ porúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn lára mi, bó tá a bá fi ewé àtegbò ṣe, ẹni tó wù ọ́ sùsùsùsùsùn ai manyanya ansatali akafra usali auka borosaida wale kiri katar kustaraka faris tarktali wale kar starktalia wale ka prosodia. Ẹni tó bá domi sẹ́sẹ̀, ìwọ tó yẹ pé mọ̀ kó máa ń ṣe is a cultural things tó yẹ pé mo ṣe wà, mo rí pé ẹni ẹ bójú bẹ́ẹ̀ pé ìyàwó wọ́n da omi sí ẹsẹ̀, bẹ́ẹ̀ pé ẹni ẹ bójú bẹ́ẹ̀ pé ó ń ṣìyàwó, aṣọ òkè ló wọ̀, bẹ́ẹ̀ pé ó bójú, bẹ́ẹ̀ pé wọ́n cover ojú yìí, ṣùgbọ́n ẹsẹ̀ mo rí tó ń da omi sí yìí. Gbogbo ẹni tó yẹ pé tí ò fi omi ìtura fún ọ, gbogbo ẹni tó fi omi ìnira wọnú ayé ẹ, gbogbo ẹni tó gba ẹsẹ̀ bẹ́ẹ̀ kó ń ṣe àwọn ọlọ́run tó ṣe ìyàwó tó yẹ pé wọ́n da. It can happen, no possible. Pastor, kí lẹ̀ ń sọ? I know that bí pastor ẹ̀ sọ nǹkan, ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ìwọ yìí, ó gba omi ìṣẹ̀ṣẹ̀, ó gba omi ìṣẹ̀ṣẹ̀. Ẹni tó gbomi ìṣẹ̀ṣẹ̀ gan, ṣé kò tí ì lọ báyìí gangan? Ẹni tó gba tó domi ìṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ohun tó wà ní ayé ẹ̀ ò tí kú o. Ẹni tó fomi ṣẹ̀ṣẹ̀ gangan, mi rò kó wà láyé mọ́. Ẹni tó domi ìṣẹ̀ṣẹ̀ gangan fún ẹ, mi rọ. Have a flashback, begin to have a flashback. Kẹ́ẹ̀mí mọ́ kó bẹ̀rẹ̀ sí ṣí ẹ létí báyìí. Ẹni tó domi ṣẹ̀ṣẹ̀ gangan, mi rò kó wà láyé mọ́, ṣùgbọ́n ohun tó gbé sínú ayé ẹ gan kò tí ì lọ. Ilé ọkọ yẹn gan, mi tẹ̀rọ kó tiẹ̀ wà ń bẹ̀ mọ́. Ai makali pauri saida wáyé kauri sira kakalia. Ilé ọkọ gan tó ti domi sí ẹlẹ́sẹ̀ gan ò sí ń bẹ̀ mọ́. Máì kauri pauri saida kalia wáyé kauri pauri saida wáyé kiri pauri sira katali bàtìkẹ́lì àkókò sira katali. Bọ̀dọ̀ ohun tó gbé sínú ayé ò kúrò. Wáyé kauri pauri saida. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Ṣàmì dáadáa, àmín. Today the Lord Jehovah God will set your life free. Lónìí, kí ìtúsílẹ̀ kó dé bọ̀ lórúkọ ẹ, orúkọ Jésù. Ohunkóhun tí a bá fẹ́ wí àtẹ̀gbò ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo yídà kíyà kú sando branda kapalia, gbogbo tí a bá fẹ́ wí àtẹ̀gbò ṣe ní ìrìn àjò ayé mi, Olúwa sọdásán, ẹ̀mí mímọ́ bà á jẹ́. Ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, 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 orúkọ Jésù. Ohun tó bá fẹ́ wí àtẹ̀gbò ṣe nínú ayé mi lónìí, ní orúkọ Jésù, Olúwa sọdásán, Olúwa sọdásán, Olúwa sọdásán, Olúwa sọdásán. Destroy it, O God, in Jesus' name we pray. For those that don't understand Yoruba, I'm very sorry. I don't know how to interpret ewé àtegbò. I don't go English for that. Hallelujah. I know. Just know. Ẹnìkan wà ní àdúrà yìí. There's somebody here in this prayer this morning. Ó fẹ́ dàbí ohun tó máa mú dá báyìí. Rántí mo tí mo sọ fún ẹ yìí, rántí o. Wọ́n máa ẹnìkan fún ẹni. You know why I don't want to go this on this area is that because màá fẹ́ sọ̀rọ̀ nípa other side, which I don't want to, I don't want to, I don't want to. Kíní kan wà tán fún ẹ, ó fẹ́ dàbí ìlẹ̀kẹ̀ ni, ìlẹ̀kẹ̀, ó fẹ́ dàbí ìlẹ̀kẹ̀ ni, ó fẹ́ dàbí ìlẹ̀kẹ̀. I know it's herb. I know that herb is the medicine, I know, but like herb have different. It has different things that you can use it for. Even though you take medicine, is herb either. Ògùn tẹ́ ló ọgbọ́n herb ni. Hallelujah. Ẹnìkan wà ní àdúrà yìí. Bẹ́ẹ̀ wọ́n fún ẹ ní bí ìlẹ̀kẹ̀. Ó fẹ́ dàbí ẹni pé kó máa fi gbàdúrà ni. Bí ó ti yẹ dáadáa. Wọ́n fún ẹ ní kíní yẹn ni wọ́n fún ẹ ní òwò fọwọ́rà, wọ́n fún ẹ báyìí ni. Ẹnìkan wà nínú àdúrà yìí, wọ́n fún ẹ ní ìlẹ̀kẹ̀ yìí ni. Ó fẹ́ dàbí ilẹ̀ mi ìfẹ́. Wọ́n fún ẹ ní, ó wà lọ́wọ́ ẹ up to now, ó wà nù yàrá ẹ. Ó kíní ìtọ́ fún ẹ yìí, ó wà nù yàrá ẹ, wọ́n fún ẹ ní, wọ́n fún ẹ báyìí ni.
Wọ́n fún ẹ, wọ́n dáadáa, wọ́n fún ẹ ní o fọ́ ra o, ò fọ́ ra kínní, wọ́n fún ẹ ní kínní. Ó dẹ̀ ṣe wà lọ́wọ́ up till now. Ó fẹ́ dàbí nǹkan bí àdúrà àbí nǹkan tó gbélé lágbára ju ẹ gan lọ. Ó rántí pé lálẹ́ nǹkan máa ń ó bá rántí dáadáa, nǹkan kan dé fírí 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 fírí. Ohun tó gbé sọ́wọ́ yẹn, bá a ṣe ò bá jórí ọ̀fẹ́ kó lọ sọ́gbó. Wọ́n fún ẹ ní, o rà á, wọ́n fún ẹ ní kíní yìí ni, bí ìlẹ̀kẹ̀ báyìí ni. Ó wà lọ́wọ́ ẹ, ó wà lọ́wọ́ ẹ báyìí, ó sì wà ní ẹ báyìí, ó wà bí tó fi sí báyìí. Ó gbàdúrà dáadáa kó wọ́n gbó. Ohun tó gbé lójú ẹ lọ o, ohun tó mú dání jù ẹ lọ, ohun tó gbé ó jù ẹ lọ, ohun tó sì mú dání ó lágbára jù ẹ lọ. Lórúkọ Jésù, ìyanu lórúkọ Jésù kò ṣẹlẹ̀ ní ayé rẹ. Ìtúsílẹ̀ kò dé bẹ́ẹ̀ láti sísìn lọ. May your life receive your deliverance. I pray k'Olúwa kó tú yín sílẹ̀. Mo wá lé orúkọ Olúwa Ọlọ́run alààyè tí gbogbo èèyàn ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, gbogbo tá a bá fi ewé àtegbò ṣe nínú afẹ́fẹ́ ni, nínú omi ni, ẹ̀dá ohun tí Ọlọ́run dá, ohunkóhun, with everything God have created, with everything God have made that enemy is using against your life, ohunkóhun tí Ọlọ́run ṣẹ̀dá ẹ̀, tí Ọlọ́run dá fún ara rẹ̀, tí ayé wa ń lò láti bá ìwọ jà, lórúkọ Jésù kò di asán, àmín. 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 Ai mọ̀kálì Paul ṣáìdà, lórúkọ Jésù kò di asán, àmín. Gbogbo ohun tí ayé bá fi tó bá ṣe fún ọ, ohunkóhun tí ayé bá ṣe, whatever thing that God have created, whatever thing that God has made and the enemy is using against you, whatever they have conjured together, whatever they have ground together, ohunkóhun tí ayé bá lò papọ̀ láti jà wọ́n lógun, ní orúkọ Jésù, ó yá kó bàjẹ́, àmín. Aṣọ funfun rèé, kó bàjẹ́, àmín. Aṣọ funfun rèé, lórúkọ Jésù kó bàjẹ́, àmín. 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 Gbogbo ohun tí ayé bá ṣe, àtàṣọkáṣọ, àtàṣọkáṣọ àti fìlà tó ní fìlà tó balẹ̀, yíyàlà sódà kùrádìà kùsùndìyà bòórà bẹ́kẹtẹ́lìà, aṣọ tó ní fìlà tó balẹ̀, mòlíà kíra pọ́sìkèlìà lúndàkà rúsìkèlè bọ̀ bẹ̀kẹ́tì bọ̀kọ̀pàríkèlìà ṣèlìà kúrẹ́kẹta, lórúkọ Jésù, èyí tí ayé ń lò fún ayé rẹ̀, ìkàtẹ́ àyínèké ọ̀tá ríkàtàkà protocol pẹrusàlà tí ọ̀tá fi wọnú ayé ẹ̀, ìkàtẹ́kẹ̀ àyínì padà yìíkéèrè àbókò fàríà kú Ṣàdé bòórì ká parusàdà, ìta ibi jà ológun, ní orúkọ Jésù lónìí kó bàjẹ́, àmín. Ní orúkọ Jésù kó bàjẹ́. Kí ogun kó padà sórí ológun o, kí èpè kó padà sórí elépè. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí. Andayabo sata díkẹ́rìboko tondia liprendo toko prendo soto ligere mayoko prendo toko prendo toko paya shidarundo ko prende kata mayako prendo to prendo shikebo limprendo to prende katara mando brando ko prendo sia matoto todika parusia ripakukate. Gbogbo ìmọ̀ta kó bàjẹ́. Ó yá, ayé yín kó mọ ìtúsílẹ̀ látòní lọ. Agbẹ́ndá ò ní gbéra, abayẹ́njẹ́ ò ní bá tiẹ̀ jẹ́. Lórúkọ Jésù, ọ̀tá ò ní rí ọ gbèsè, ò ní ṣubú sí ní ọ̀dà ọ̀tá, ẹ̀jẹ̀ rẹ ò ní ṣàn sílẹ̀ níwájú ọ̀tá. Ó di èèwọ̀ látòní lọ. Ò ní dẹran fún ọpa jẹ́ o. The Lord set your life free. The Lord deliver you. The Lord Jehovah God move you forward. You are going higher today. Ní orúkọ Jésù, lórí ọmọ ò ní sunkún, ò ní rí ìbànújẹ́. Ó di èèwọ̀ fún ọ.
O ò gbúdọ̀ rí. Ó di èèwọ̀ fún ọmọ rẹ ní orúkọ Jésù. O ò gbúdọ̀ rí. O ò ní banújẹ́, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní bàjẹ́ nínú ayé yìí, wà láyọ̀. I was telling yesterday, as I said it yesterday, mo ní ayé yìí náà lè, ayé yìí náà ni téèyàn bá ti lọ, èèyàn ò rí nǹkan kan mọ́. Ẹni tó bímọ kò mọ̀ pé òun bímọ. So nínú ayé yìí, all what you are feelings, all what you want to achieve, because you are alive, that's why you want to achieve it, which is okay. Ẹni tó kọ́lé, tó ní mọ́tò, tó ní gbogbo ẹ̀, tó ní gbogbo ẹ̀, ìjọ tó bá ti lọ ní gbogbo ẹ̀ parí, kò mọ nǹkan kan mọ́. That's it. But because you are alive, o fẹ́ kójú rẹ kó ríire. Let my life see good things. So bí yẹn ṣe wà, that's the joy of it, pé ìgbà tí mo wà láyé, kí n rí ire. That's what all what you are praying for. You are not praying for anything else. Tàbí ìgbà tó wà láyé yìí, pé kí ojú rẹ kó rí ire. Oníjàbẹ́sì pèrè fún yẹn pé kójú má ṣe rí bí, kójú kó ríire. Tàbí as long tí èèyàn bá ti kọjá sọ́dá side, kò mọ nǹkan kan mọ́, kò mọ bóyá ó lọ́mọ, mọ̀ bó lọ́mọ mọ́, ò mọ bóyá ó bá life tiẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó wà láàyè yìí, kí ayé yìí, all what you are praying for, pé kí n ríire, kí ojú mi ríire, kí mi náà rí ohun rí ṣe. Ohun gbogbo tí gbogbo wa ń gbàdúrà fún nìyẹn, pé ah, mo wà láyé náà, gbogbo èèyàn bímọ ń bẹ̀, kí mi náà fojú rí. All what you want to see, the good things of life. Lórúkọ gbogbo ẹni tó wá ń fìyà ẹ that good things jẹ ọ́, everyone tó ń fìyà jẹ ọ́ kó ojú ẹ mọ́ rire, ó yẹ tó ohun tó yẹ kó rí, lórúkọ Jésù, Olúwa kó dójú tì. Àmín. Ojú yín kó bẹ̀rẹ̀ sí ríire o, etí yín kó bẹ̀rẹ̀ sí gbọ́ ire, kẹ́ ẹ bẹ̀ tó ẹ wà ní ayé, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere. Ní orúkọ, ojú yín kó rí ire, kí etí yín kó gbọ́ ire, kí ẹ ṣe rere ní orúkọ Jésù, kí ẹ ṣe rere. Ojú yín kó rí ire ọmọ, ayé yín kó gba ire ní orúkọ Jésù, kí ẹ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí látòní lọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, praise the Lord. Ó lè sọ pé kí n má fẹ́ fi ewé tó wà lọ́wọ́ mi ṣe. Makora, oh, thank you, Holy Spirit. I'm fighting it in my spirit. Sometimes I like to, I trying to explain to you. I love just, oh, but by me, ẹ̀mí Ọlọ́run ní gbà láyè. I like to just use faith, preach the gospel. Oh my God, just do all kind of stuff and go. Ṣùgbọ́n ìgbà mi kò ṣe mo fẹ́ ṣiṣẹ́ mi fúnra mi. Dá kínní padà síbẹ̀, ibi tó ti jáde, ó yẹ kó ti yé yín náà. Ibi tó ti jáde, dá padà síbẹ̀. Ta ló mọ bí tó ti jáde? Ewé yìí níbo kó ti jáde? Ewé yìí níbo ló ti jáde? Ewé tẹ́ fi gbàdúrà yìí, níbo ló ti jáde? Tó bá ti lè mọ bí tó jáde, jẹ́ kẹ́mi Ọlọ́run kọ́ lọ dá padà síbẹ̀. Oh yes, lọ dá padà síbẹ̀, lọ dá padà síbẹ̀. Ibi tó ti jáde yẹn, lọ dá padà síbẹ̀. Ibi tó ti jáde yẹn, lọ dá padà síbẹ̀. Ibi tó ti jáde yẹn, dá padà síbẹ̀. Ogun ayé rẹ padà lẹ́yìn rẹ o. Ogun ayé rẹ padà lẹ́yìn rẹ o. Ogun ayé rẹ dẹ̀yìn lẹ́yìn rẹ látòní lọ o. Ogun ayé rẹ padà lẹ́yìn rẹ látòní lọ o. Today, your battle has turned back from you today. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àìdúrà tẹ̀síwájú lọ́la, which is it Thursday? Ọ̀la is Sunday and Monday morning láago 12. We are back to 12. I'm trying just to hold on sometimes for the in Europe. Mo fi ń jẹ́ dúró díẹ̀ di aago 12:30. I think the best time for me sometimes is the 12 itself. Màá lè tètè lọ sùn jí padà. But I try to, I sometimes, I don't know why I have just think of others. I don't know. And I just they can do díẹ̀ kan lè jí, just to wake up 5:30, but at least 12, 12 Monday, and the Lord will God will help us in Jesus' name. And what else again? And for those if you're in Nigeria, I say send your number.
If you are in Chicago, I think I just saw a text of Chicago. I just look at it and Chicago area, and also what is New Jersey. If you are in New Jersey, send your number. If you are, I just want us to have to plan. So if I'm coming to that area, so you will plan together and see. If you're in New Jersey, Chicago, and also Dallas. Dallas, I think I can work on that Dallas. I think I have someone that can also can help us. Is I've been talking to a friend of mine there to see how things Dallas can work. So not we can still talk too, because I can say, okay, this àwọn area bí táwọn èèyàn wà rí, so these are the people coming, so we're able to locate the place. That's the major place that I'm saying you should call. So we're able to put the program, if I'm coming, to a place that you can come. I don't know anywhere in Dallas like that. I don't know anywhere in New Jersey. I don't know anywhere in so these you are the people that know. So ẹ̀yin tẹ́ pé ẹ̀ náà máa sọ, okay, nǹkan báyìí báyìí, nǹkan báyìí, ibi tẹ́ báyìí nìkan ẹ̀. So that's the purpose. That's the main purpose. Not like, oh no, that's the main purpose that you can able to plan. This is the place. This is the place we can use. And also in Canada too. If you're in Canada, and also in Nigeria. If you're in Nigeria, yeah. I think London, I think our brother can handle that, except we want to move something to another place. Praise the Lord. Hallelujah. So by God's grace, iṣẹ́ ti bẹ̀rẹ̀ lọ́dún yìí báyìí nìyẹn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ bẹ̀rẹ̀ oní Saturday ni. Praise the Lord. Hallelujah. So please send your number to 240 Arlington kẹ̀. Arlington lẹ́gbẹ̀ẹ́ mi bí. Oh, Arlington. Okay, I'm sorry. Arlington, Dallas. Okay, Arlington area. Okay, yes. Okay, we can work something out. I can ask my if you're in Nigeria, yes, let me know. Don't be surprised you see me in Nigeria. Ẹ kò lè tí mo kọ̀ yọjú sí Nigeria anytime. Why you? Hallelujah. I've been saying just send your number. Let's put something together when I come so I can be a blessing to you. You know. So just you can plan things and you can just London. London. We are ready for April in London. April in London. No. I don't know yet. Let's see. Praise the Lord. Praise the Lord. Okay, Pastor Bulu, yeah. Pastor Bulu is there in Dallas. Pastor Bulu is Dallas, so we can work things out there with him there. So let's see things there. April in London. I've thought about some coming. Mo lérò pé by insurance I can say no. By me, I can say no for now. Ah, no. Praise the Lord. Hallelujah. But let's plan things and let's see. I listen. You know, I just look at my schedule. Nothing else is my schedule. I look that is a little bit tight in that April. In April, my schedule is a little bit. It will be, we have program in April and early April. No, by then. No. So let's leave that alone. I know. Let's see. Let just you know we can talk and see how we can plan things by God's grace. But that April, London. No. Praise the Lord. Hallelujah. But I'll be somewhere else in April. I'm going to be somewhere else in April. That's what I'm saying. I'm going to be somewhere else in April. I'm going to be somewhere else in April. By God's grace. Hallelujah. That's why I'm saying that it's not possible. I'm thinking it's a little bit somehow. Hallelujah. But we can work things out, except maybe towards early May. Towards early May or something like that. The Lord Jehovah God will help us in Jesus' name. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Ọlọ́run, gbogbo ẹni tó fẹ́ fi iṣẹ́ ẹ̀ fún lónìí, Olúwa ṣí ojú ẹ̀mí wọn. Gbogbo àwọn tó fẹ́ ṣe, Olúwa ṣí ojú ẹ̀mí wọn. Jẹ́ kí ojú ẹ̀mí wọn ṣí. Jẹ́ kí etí ẹ̀mí wọn ṣí.
Iṣẹ́ ò ní bàjẹ́. Adúṣẹ́ mẹ́ni lọ́wọ́ kò ní dúṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Adúṣẹ́ mọ́ ẹni lọ́wọ́ kò ní dúṣẹ́ mọ́ ẹni lọ́wọ́. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Ẹ rà àánú gbà kẹ́ rí rí Ọlọ́run. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yín kẹ́ rí ògo. Orúkọ Olúwa kó gbé orí yín sókè. Agbára Ọlọ́run kó gbé yín ró. Ẹwọ Ọlọ́run kó bà lé yín o. Ẹ ṣe rere o. Ẹ rà àánú gbà. Aṣọ ògo kó padà wá o. Ẹwọ Ọlọ́run kó bú jáde. Ọmọ rẹ kó jáde fún ẹ. Ọmọ rẹ kó jáde fún ẹ kó rí ohun rere. Ò ní ṣì jẹ. Ò ní ṣì jẹ. Gbogbo oúnjẹ ojú oorun tí máa ń gbáre sọnù nínú ayé ẹni kó dópin. Gbogbo oúnjẹ ojú oorun tí yẹn bá ti jẹ oúnjẹ yẹn, nǹkan ó máa ń ba nǹkan jẹ́ ni. Gbogbo oúnjẹ ojú oorun tó máa ń gbé wá fún ọ tó máa ń ba nǹkan jẹ́ mọ́ ọ lára, lórúkọ Jésù, ò ní rí jẹ mọ́. Kó da lágbára láti sọ pé ó tì. Kó da lágbára láti sọ pé ó tì, ò ní jẹ mọ́. Gbogbo oúnjẹ oorun tó bá ti kù díẹ̀ kiri wá tó máa ń gbé wá fún èèyàn kéèyàn jẹ, látọ̀nà kó di alágbára, ò ní jẹ mọ́, ò ní jẹ mọ́, ò ní jẹ mọ́. Ó di alágbára láti sọ pé ó tì. Kí ẹ̀mí Ọlọ́run kó bà lé ọ láti sọ pé ó tì. Ní orúkọ Jésù, ò ní jẹ mọ́. Ẹnikẹ́ni tó bá tó wá ń gbé wá o, kí idà Ọlọ́run kó mú. Ò ní jẹ mọ́. Ẹnu rẹ kọ̀, ẹnu rẹ kọ̀ ohun láti sọ pé ó kọ̀, ò jẹ mọ́. Agbára yẹn kó bà lé o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ ṣe rí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Also, if you want to be a blessing work of God, you can go to our website. You can use the PayPal, you can use Zelle, you can use Santander in London, and also you can use the First Bank. And the Lord Jehovah God will bless you as you support the work of God, and Jehovah God will do great things in your life. Let's do this this year, and the Lord Jehovah God will do great in our life. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, Olúwa kó yóò mi ẹ̀sùn lórúkọ agbọ́ Ọlọ́run kó balẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Thank you for coming. God bless you. Bye bye.